Ó yàtọ̀, ó yàtọ̀. Ọbẹ̀ o, ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ìgbà wo lẹ̀dá ronú láì ṣe bí ọ̀rọ̀ ẹ̀dá kan mí lómi inú ohun tó ń fọ́ ni lórí o kò yẹ kó pa ni lórí bí ata òpin ọ̀sẹ̀ o. Ó kọ mí lóminú ọ̀rọ̀ ayé yìí o. Òkùnkùn ọkàn lè ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹ̀dá ò máa gbọ́n bí Ọlọ́run. Òun ló kú yé, òun ló kú yé. Ohun tó dé tíbi fi wà nínú ìrẹ̀, òun ló kú yé. Àmọ́ ohun tó ń fọ́ ni lórí ọ kò yẹ kó pa ni lórí bí ata kákìyèsí ọ. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o. Ó yàtọ̀, ó yàtọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ ronú jinlẹ̀ o. Ìgbà wo
You like baby? Sorry, mi kò lè mọ bí mo ṣe lè explain irúfẹ́ tí mo ní sí ẹ.
Inú mi gan dùn. Kí n tó pàdé ẹ̀, mo mọ nǹkan tójú mi ti rí o. So that's why I cherish every moment we spend together. Inú mi máa ń dùn gan.
Ojúmọ́ báyìí ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dídí fi ẹ̀tọ́ rẹ fún mi.
Ah, èmi ló yẹ kí n máa dúpẹ́. Oore ńlá lọ́rùn ṣe fún mi.
Most importantly, má gbàgbé ọ̀rọ̀ tí doctor sọ fún ẹ o.
Má worry, mi ò ní ṣe wàhálà.
Mo dẹ̀ mọ̀ pé oyún tó wà náà yẹn méjì ló máa fi bí.
Ọlọ́run.
And it's gonna be two boys.
Irọ́, jẹ́ ká pé one boy, one girl.
Oh, one boy, one girl. Ìkan tó fẹ́ nìyẹn. Kò sí wàhálà. You know I love you, right?
I love you more. Beautiful.
Ṣé wàá rí i pé èmi náà mọ lóúnjẹ tó wà pa?
If I could try.
Ṣé.
Ẹ má try láti sọ anything bẹ́ẹ̀ yẹn. Ṣẹ gbọ́ bí? Yes! Tó bá pariwo, máa fi ìbọn fún orí ẹ̀yin méjì dànù.
Daniel. Bó ṣe sọ yẹn gẹ́lẹ́, má try láti ṣe nonsense. Àìjẹ́ bẹ́ẹ̀ sàpàlà gbáyé rẹ̀ o.
Confirm.
Yọ̀rọ̀ máa rí fásì bọ́ ṣe fẹ́ rí fásì náà ni.
Ẹ ti dúró ẹnu, ẹ rí bá. Tó bá pẹ́jù máa fún orí ẹ̀yin méjì dànù.
Sọ́ọ̀mù bíi jẹ́ àmọ́ ni.
Ẹ̀mí èèyàn jọ mí lójú o.
Ìwọ ṣàfihàn sílẹ̀, àwọn gbọ́dọ̀ jáde níbi nígbà wọn fẹ́ pírísẹ́ńdì, ayé rẹ̀ fẹ́ bàjẹ́.
Ace, o ti ń gbọ́n jù, o dẹ̀ ń fabricate mọ́ mi lára bó ṣe ń gbọ́n yẹn.
Ṣe nọ́mà ẹ̀ ó ti rí ẹ bẹ́ẹ̀.
Ṣé mo gbọ́ pẹ́ gan mẹ́rin ṣá?
Òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o.
Ṣe ń sáré yìí.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ẹ má
And then my way we say.
confidently ìyẹn kọ́ bá ti rí bẹ́ẹ̀ ni kọ́ mọ́ pọ̀ sí a ó ti yí ẹ bọ́ ni.
Bọ̀bọ̀ yìí,
Ẹ̀rín yẹn náà ni.
bọ̀bọ̀ ya smile, mo no smile.
Sẹ́kọ̀ọ́ fẹ́ gbáyé rẹ̀ ni ẹ̀yin kan smile ṣe understand me.
Ó ti ń yẹ bẹ́ẹ̀ yẹn, confirm, ó ti ń yẹ bí.
Ọ̀ṣà àbọ̀ bó ṣe fẹ́ lọ àbí báwo ìyá mi ṣe rí Bá a ṣe wà, ayé ìdùn gan o.
Ọ̀rẹ́ ni wá. Ó dùn gidi.
Ah, níbi tó dùn dé, àwa nìkan la mọ̀ ẹ́ pé níbi tó o bá ti débi tó ti máa dúró yẹn, O gbọ́dọ̀ dúró.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ tí mò ń sọ fún ẹ, pàdé mi?
Ó yá bẹ́ẹ̀ ya. Ó ti yé bẹ́ẹ̀.
Dúró.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ rọrùn ni. Ẹ̀rín ẹ̀ náà ṣe ní Yẹ wà rẹ̀ lọ.
Ó yá. Àlàyé Máa balẹ̀ kó bọ́lẹ̀.
Ṣé máa ṣe àwọn mi ní kájọ bọ́lẹ̀ ní àbí?
Ṣé yá rere ṣá? Wọ́n ní ìjà bẹ́ẹ̀ ni. Mo ní kó bọ́lẹ̀ sẹ́yìn méjì jẹjẹ bọ́lẹ̀. Kò ti bá ìbọn fún ẹ, ó máa lọ́jà wọn wá nílẹ̀.
Wọ́n ní ká bọ́lẹ̀.
Wọ́n ní sùúrù.
Pẹ̀lẹ́ rìn.
Òun nìkan mo ní kó bọ́lẹ̀.
Èmi kọ́.
Àbí báwo ni? Àbí? Ó ti yẹ. Wàá ṣe eré. Ó jẹ́ sọ fún káyé tó bàjẹ́.
Àlàyé Ó yá, move díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. No time, no time, no time, no time. Mo ní o máa rẹ́rìn, má bójú jẹ́sẹ̀.
Rẹ́rìn. Olórí.
Ṣarajọ má ṣayẹ gẹ̀gẹ̀, ṣé ti gbọ́? Ó yá, máa lọ bẹ́ẹ̀ àlàyé. No time, no time, no time.
Àlàyé. Wọ́n bẹ́ẹ̀ jọ. Ṣeré.
Face here.
Àyíkọ́ òbí. Kó tó máa gbọ̀n bí ìgbé ìjímèrè.
My name is Tessie.
Yes, ma.
Ẹ̀ṣẹ̀ tó ga jù, tó tóbi jù, tí wọn kì í fi ń ṣẹ̀ mí, òun ló ti fi ṣẹ̀ mí.
Ah.
Yeah. Ó ti jẹ èèwọ̀, ó ti ṣàṣemáṣe. Mi ò kí ń fẹ́ gbọ́ wípé obìnrin kankan Daniel.
Ọ̀ṣẹ́ Ọlọ́run.
Oh, shush it.
No forgiveness. Ṣọgbọ́n òyìnbó kan sọ. Shush it.
Now.
Ọ̀fẹ́ rọrùn rẹ ni.
Ó yà ẹ́ lẹ́nu.
Shush it.
Just so you know, ìwọ ni obìnrin ẹlẹ́ẹ̀kẹta tí máa rọrùn sọ́run. For the same reason.
Ah! Yeah! Yeah! Ọlọ́run má jẹ́ kí n ṣoyún ni o.
So, have this.
Ah! Ìjú.
Gbà! Pẹ̀lú condition.
You need something chilled. Ó tutù dáadáa, right?
Kóòkì kó tutù.
Ṣí.
Kí ló sọ rẹ̀ kó mi gbọ́?
Kò mú. Omi àmúrọ̀rùn ni.
Màámi.
Ó yá, dàbọ̀gọ̀. Dàbọ̀gọ̀ kẹ́nu.
Ẹ̀yin kan máa mú. Èmi yà lẹ́yìn rẹ o. Kẹ́bà ọ̀nà a.
Ṣé o mú?
Empty it.
Ẹ̀yin kan parí ẹ̀ tán.
Ó yá, gúnfè. Gúnfè.
Ẹ filẹ̀, yìí tó ti mu yẹn.
Ọ̀fà ó ti gúnfè.
Let's go.
Ìyá àwọn boys. Kékeré làásọ̀. Ó gbàgbọ́. Ìgbọ́n máa wò ní ọ̀rọ̀ ẹ̀, ó ti gbọ́jọ́ kúrẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ dúró ní ìrìn à.
Mr. Daniel, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn aláàánú tó ń tètè rush ìyàwó yín wá sí hospital wa. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń sọ kọ́ ni àbá máa sọ báyìí.
Ṣé tiẹ̀ rí dókítà, kọ́lọ́hún bá kó gbà wá lọ́wọ́ èèyàn tó ń ṣọ́ ni tẹ́yìn ò mọ̀ rárá.
Ẹ ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín, sir? Ṣé ìyàwó yín àti anybody jọ ní gbólóhùn asọ̀?
Ìyàwó mi àti anybody, bóyá wọ́n jọ ní gbólóhùn asọ̀. Àtìgbà tí màá ti Fọlápé ti fẹ́ra wa, Fọlápé ò bẹ́ anybody jàre. Fọlápé gentle gan, kò dẹ́ ṣe ẹ̀kan tó máa ń fa wàhálà rárá tó.
Because nǹkan tá a discover ni pé wọ́n fún ìyàwó yín ní poison. Poison yẹn dẹ̀ ti affect oyún inú wọn.
Oh! Oh!
Calm down. Calm down, sir, please.
Kódà mo ṣe ń plan láti gbé lọ sọ́dọ̀ dad mi láti rí dad mi ni so that I lè prepare for wedding. Ah, God.
Ṣé ẹ máa like láti Ṣé máa like láti
Atọ́nà.
Fọlá, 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 ẹ̀mélòó mo pè ẹ́? Mo fẹ́ kó o jìnnà sí Daniel gidi gan-an, jìnnà sí réré.
Àmọ́ atọ́nà, ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni Daniel.
Ìfẹ́. Ah, ṣé o mọ̀ yìí pé ìgbà tá a bá kú là á dèrè? Èèyàn ò sunwọ̀n láàyè. Ṣé o rí ohun tágbàlagbà bá jókòó tó bá rí, tẹ̀yin ọmọ kéékèèké bá gorí òkè, ẹ lè rí i. Ṣé ìwọ ò mọ̀ yìí pé gbangba ayé ó sàn ju kọ̀rọ̀ lọ? Ah, kékeré mà nìyí tó rí kọjá. Jìnnà sí Dáníẹ́lì. Fọlá, kókókó la máa ń rán fáaditì. Ṣé o mọ̀ pé èyí tó ṣẹlẹ̀ sí ẹ kọjá, ó mọ̀ rí bí jàjàbọ̀? Bóyá eléyìí tó ń kanlẹ̀kùn kòkòkò yìí gbére ni. Ah, mi jìnnà sí Dáníẹ́lì. Ré, ré, ré. Ẹ lè rí Fọlá. Á dáa. Jìnnà sí Dáníẹ́lì ré, ré, ré.
Ah, ẹ káàbọ̀.
Kúnlé, kí ló wá ń rò látẹ̀kàn?
Ẹ ò wo nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi sẹ́yìn, ó kàn jẹ́ kí ayé sú mi ni, mo ń rò.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ yóò tó rò. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni o. A ní sín pẹ̀lú òkú ẹ̀ láéláé.
Ó tọ́ lẹ sọ. Báwo wà níbi iṣẹ́?
Wẹ́, a dúpẹ́ f'Olúwa. Ṣùgbọ́n kí n má tàn ẹ́, mi ò pa tó 1,000 lẹ́nu. Gbogbo owó tó wà lára mi bí kò tó 1,000 rárá.
Gbogbo owó tó wà lára yín bẹ́ẹ̀ ìwà yóò tó 1,000.
Bẹ́ẹ̀ ni.
Ah, mi mà títa látàárọ̀. Gbogbo àwọn tí mo jẹ ní gbèsè gan tí wọ́n kó ọjà fún mi. Àwọn ẹlòmíràn tó wá kọjá lọ́wọ́ tèmi náà tán tí sanwó kò jẹ́ kí n lè sanwó olówó tèmi náà jẹ. Mi torí ẹ̀mí tiẹ̀ tajà àwọn ilé ní rárá, so mi ì tí tà.
A sì wáṣẹ́ títí tí a ríṣẹ́. A kàwé ká lè fi ṣiṣẹ́ tó dáa, a ríṣẹ́ ṣe. A rìnrìn rìn títí títí gbogbo bàtà gẹ kúńbà mọ́lú ẹ̀ lẹ́sẹ̀. Ẹ́ ó ga o. Kò sí nǹkan tá a máa ṣe. A lè lólu alẹ́ bí. Ó ti bẹ́ẹ̀, a lè lólu alẹ́ bí. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run á gbé aláàánú fò wá tó máa ṣe wá lóore.
Kí lẹ máa jẹ báyìí?
Gbogbo nǹkan tó bá ti wà lé, ohun tó bá ti wà ló máa jẹ.
Mr. Ọlákúnlé.
Lọ́yà, kò yẹ kó máa lọ báyìí o. Ẹ jọ, ṣé torí pé mo jẹ́ ọmọ kékeré òun ni wọ́n ṣe fẹ́rẹ̀ mi jẹ ni? Nígbà tí mo gbé Uber fún yàn tó jẹ́ mẹkáníìkì pé kó bá ń túnṣe Uber yìí, òun nìkan ni mo ní láyé lọ́rùn tí mo fi ń wo oúnjẹ sẹ́nu ara mi. Uber yìí wá sọnù ní ṣọ́ọ̀bù ẹ̀ tí mo dẹ̀ mọ̀ kóhùn ló gbé. Fine, I charge ẹ̀ sí court, alọ́ lálákọ̀ọ́kọ́, alọ́ lẹ́ẹ̀kejì. Mo dẹ̀ ti rí pé ẹjọ́ yẹn sì ń fẹ́fọ̀ òun. Ẹ jọ, ṣé mi ò ti lose case báyìí ni? Kí ni wọ́n gbà yín fún lọ́yà fún? Kí ni mo gbà yín ní lọ́yà fún? Ẹ sọ fún mi náà.
Mr. Ọlákúnlé, ẹ calm down.
Mi ò calm down, mi ò lè calm down. Ah, ìgbésí ayé mi ni mo sọ̀rọ̀ yìí náà, ẹ̀rẹ̀ ní calm down.
Mr. Ọlákúnlé, ẹ ní sùúrù, ẹ calm down. Ok, ẹ jókòó.
Àyẹ̀wò, mi ò lè jókòó, mi ò lè jókòó, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jókòó. Mr. Ọlákúnlé, why are you doing like this?
Kí n jókòó?
Ẹ jókòó.
Ìdààmú ti gbọ́.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo lè handle case ilẹ̀ fi gbé wá fún mi? Tí wọ́n mọ̀ pé mi ò lè handle case yìí, ẹ ní gbé wá fún mi rárá náà. So kò yẹ kí n máa bínú báyìí. Mr. Ọlákúnlé, ẹ̀yin náà kò kú. Yeah, ẹ kókó gidi gan ni. Ẹ mú original copies mọ́tò yín, ẹ wá kó sí inú mọ́tò. Wọ́n tó yẹ pé photocopy ló yẹ kẹ́ kó síbẹ̀. Ẹ wá mú original document, original gbogbo copies yẹn, gbogbo document mọ́tò yẹn, ẹ wá kó sínú mọ́tò. Wọ́n wá jí mọ́tò gbé lọ.
Ṣé mo rí pé original copies tẹ kó sínú mọ́tò, òun náà people yẹn lò against one sìn.
Ah, lọ́ọ̀yà, mo ti ṣe mistake. Mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe báyìí? Ṣáà ti lose case báyìí.
Ah ah, lose case nílùú ìṣá? Ah ah, ó yẹ kẹ́ mọ̀ mí náà. Ah, lose case kankan o. Máa make sure pé a rí mọ́tò yẹn gbà because orúkọ yín ló wà nínú mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ni.
A máa rí mọ́tò yẹn gbà. Ẹ̀kọ́ tí mi ṣàfẹ́ kẹ́yìn ṣe ni pé kẹ́ ní sùúrù, ẹ fi ọkàn yín balẹ̀, ṣe ti gbọ́?
Ẹ ṣé gan, ẹ ṣé gidi gan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí mọ́tò mi jáde. Mi ò ní nǹkan kan míì àfi mọ́tò yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́? Ọlọ́run máa fún wa ṣe, ṣe ti gbọ́? Kí lẹ wá fẹ́ mú báyìí?
Ẹ ní kúre. Ọjọ́ mọ̀ tí sọ fún ìjà ẹ
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Fara Kí ni mo sọ fún wa tó já ẹ níbà?
Ẹgbẹ́ ní sùúrù, ẹgbẹ́ ní sùúrù. Ẹgbẹ́ ní sùúrù.
Ó sì ẹrẹ.
Ẹgbẹ́ ní sùúrù.
Mo sọ fún wa tó já ẹ
Ṣé mo mi rí? Ẹgbẹ́ ní sùúrù náà. Ṣé mo bẹ yín látara ẹ̀gbọ́n?
Mo ní tí mo sọ̀rọ̀
Ẹgbẹ́ kọ́ sí kí ni àjọ.
Àbúrò ìjà ẹ̀.
Ẹgbẹ́ ní sí kí ni àjọ.
Ó sì ẹrẹ. Ọ̀là.
Ẹgbẹ́ ní sùúrù náà.
How many times fún ìwà àtọ̀gá ẹ̀ ìgbé kẹ̀kẹ́ ẹ gbọ́dọ̀ ó kún ṣọ́ọ̀bù yìí? Ó ókè, ẹ fọ́ pa ọwọ́ ìjà tèmi lójú àbẹ̀ ẹ̀rù pé mo lè ó ní sórí rẹ̀ fún. Àbúrò bukú nìyẹn, àbúrò bukú nìyẹn. Ìwà àtọ̀gá ẹ̀ máa ẹ tó máa tí gaza àkànlẹ̀ àbọ̀ ó ní kúrò níṣó níṣó nínú swimming pool. Mo ní kò níṣó.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àbúrò bukú nìyẹn.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ fọ́ padà tèmi lójú.
Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín náà.
Ó sì
Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín. Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín náà, ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín.
Máa kún gbogbo yín ẹ ní kú rẹ̀ níṣó náà mi ò yà níṣó níṣó kọ́ lọ.
Ọ̀gá mi ò sí.
Àbúrò bukú ni ẹ mo ní kò níṣó. Níṣó yà ní kò
Mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n. Mo ti bẹ̀ yín.
Àbọ̀jú yà ẹ̀jẹ̀. Àbọ̀jú.
Ẹ̀gbọ́n, ní sùúrù.
Níṣó.
Ẹ̀gbọ́n, ní Mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n.
Ó ní kú rẹ̀.
Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín. Mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n.
Àbọ̀
Mo ti bẹ̀ yín.
Máa jọ sọ bí lónìí. Mo ní kò jọ sọ bí.
Ẹ̀gbọ́n, ní sùúrù.
Àbúrò bukú ni ìjà jọ sọ bí.
Ẹ̀gbọ́n, mo ti Ẹjọ́, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n,
Bẹ̀rẹ̀ sí ní jọ àbá. Ó sì ẹ̀ ọ ní bí ìjà yín rè. Àbúrò bukú ni ìjà ẹ̀. Ó yà bẹ̀rẹ̀ sí fọ́ọ̀kẹ̀.
Ẹ̀gbọ́n, mo ti bẹ̀ yín, ẹ̀gbọ́n.
Máa jọ sọ bí lónìí kò máa fọ́ọ̀kẹ̀ ẹ̀ ní sórí rẹ̀. Àbúrò bukú ni yín, èmi ẹ̀ fọ́ parí èmi lójú èmi kú. Àbọ̀jú yín jẹ. Ládùúgbò yìí ẹ̀ ní kú rè.
Bí ata òpin ọ̀sẹ̀ o.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kó fún yín ní go méjì, ẹ jẹ́ kó fún yín lọ́tí kẹ́ ṣe fàájì. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò mi ò lè mú nǹkan kan. Ṣé o ti gbàgbé nǹkan tí mo bẹ́ẹ̀ sọ ni?
Ẹ tí bó lájọ sọ o.
Ti bí.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo ẹ̀gbọ́n. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe yín? Ẹ wo, èmi ò láì nǹkan tẹ́ ń ṣe yìí o. Àti bó lẹ́jọ́ sọ. Dèmọ́lá ò já wọn sí ni.
Ọ̀rẹ́, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dàbí kò yé wọn ni, jẹ́ ń já wọn sí bóyá ń lọ. Ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀ every time now? Ṣé ẹ̀yin ò mọ̀ pé onífàájì tó bá ń ṣe fàájì lójú méjèèjì, àzìn mi sọ pé àwọn onídìí tó ń ṣe lójú méjèèjì báyìí, left and right, ó fún ọ lówó bẹ́ẹ̀ yẹn? Ẹbí ti gbàgbé sọ́gà ni pé every day of a shayo man must be bad. Tàbá kó tẹ́ ká fi ṣayọ́ là fún yín, báwo láyé fẹ́ bad? Ààyè kúrò ń bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ tí kẹ be happy, kẹ kó fọ́kìn.
Ìwọ náà tó ń kín kàn mí lẹ́yìn níṣẹ́ tó máa fi ṣàánú mi tí wọn náà kò jẹ́ mo ṣàmọ̀ pa ipa tó ń kó tó bá dé ọ̀dọ̀ mi níbẹ̀ yẹn.
Ẹ wo ẹ̀gbọ́n, stop ṣe bẹ́ẹ̀ náà. Báwo ló ṣe ń lọ? Ẹ stop ẹ o, ẹ stop ẹ o, ẹ stop ẹ o. Tó bá tẹ bá ti provoke yẹn, tó bá fi bínú sọ̀rọ̀ sí ìsìn, wọn á níyàn sọ̀rọ̀ sẹ́gbọ̀n yàn. Àwọn tó lè máa sọ yẹn náà, wọn ò ní mọ̀ pé kì í ṣe pé bóyá ẹjùyàn náà lọ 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 púpọ̀ náà pé ẹ̀kọ́ ìṣẹ́ ló kọ̀ gbóyin ló jẹ́ kẹ́ gold. Yes now, ṣẹfẹ́ ṣe gba 10 years lọ́wọ́ mi ni ẹ gbá now. Gbogbo ohun tó yẹ kẹ́ máa lọ kùn kẹ́ kùn sí dúdú, ẹ̀yin náà kàn kó white káàkiri. Àwọn èèyàn á máa rí wọn máa wò pé orí ẹ̀gbọ́n ẹ̀ ló ti darúgbó yẹn. Ẹ̀yin náà máa wo bẹ́ẹ̀ ń ṣe, ẹ máa ń dọ̀tí mi, ẹ máa ń bà mí lójú jẹ́. Gbogbo aṣọ tí mo kó fún yín náà gbẹ̀gẹ̀ máa wọ̀, ẹ wọ̀, ẹ wo ètò ẹ wọ̀ wá, ẹ wo nǹkan tẹ wọ̀ wá. Ẹ ṣàfẹ́ máa tẹ̀ra yín lágbà kọ́ lè máa sọ pé ẹ ti dàgbà náà ṣá, àbí? Ẹ rò pé bóyá ẹnìkan kan, bóyá ẹ lálàbẹ̀rẹ̀ ẹnìkan tó sọ fún yín pé mi ò lè níyàwó lé mi. Mo lè ní, èmi ò tí ì fẹ́ ní ni confirm, torí tí má ti ní bùkátà ti wà lọ́rùn mi nì. Ẹ̀yin tẹ níyàwó lé gan, ẹ̀bọ́n náà lè rówó fún, lè rí nǹkan kan ṣe, àbí? Ẹ pàkàndà yìí, àgùntàn paṣọ èsìndà, kò sí yàtọ̀ náà.
Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀, mi fẹ́ sọ̀rọ̀ látàrọ̀, ẹ̀já ń tọ́ bọ̀ mí lẹ́nu kí sọ̀rọ̀ kí sọ̀rọ̀ kí sọ̀rọ̀ ẹ́ àkódà náà ṣé máa mọ tí àbẹ́ ẹ̀ mọ tí jàre.
Kànmí, àbúrò mi jẹ́, má ṣe bẹ́ẹ̀.
Èmi rò pé gan yín ni mo jẹ́ ni.
Má ṣe bẹ́ẹ̀.
Èyí ni máa ṣe ṣàlàyé yẹn fáwọn èèyàn, gbogbo èèyàn mọ̀ pé jù mí lọ, ẹ ń ní mi lára o.
Ẹ̀gbọ́n wa, tó bá yẹ pé memory yìí short, bóyá o ti corrupt, yá kò ṣiṣẹ́ mọ́.
Àmọ́ sórí òpó èrè memory ẹ̀gbọ́n mi short.
Tí ẹ sì jẹ́ ńlá àdúgbò gbọ́ kan tí fẹ́ sọ.
Ìwọ tó mọ̀ pé memory wọn short tẹ́lẹ̀ tó yẹ kó tó wà sọ fún wọn.
Àìrọ̀ ẹ̀ mú kó bá rí pé bóyá wọ́n lè fẹ́ gbàgbé, mo ṣe ní kí n sọ.
Okay.
Ẹ ní sùúrù. Last time tí mo wá sí car wash tí wọ́n á fọ mọ́tò, mo fún yín lówó náà. Ẹ̀dẹ̀ ń ṣe ń gbowó oṣù. Kí n tó tún kúrò ń bẹ̀, àṣì máa gbọ́ mo ń bọ̀ mi ti dé. Kí n tó tún kúrò ń bẹ̀, mo tún tip yín as usual. Ṣé ẹ ní savings ara ni?
Ah, no, dúró dúró dúró, ó lọ sí káwọ́ ṣòwò lọ fọ mọ́tò wọn gbowó lọ́wọ́ ẹ̀.
Every time wọ́n máa ń gbowó, wọ́n á tún gba extra.
Ẹ jẹ́ káwọn máa fún wọn, kò ká kò là náà, ẹ jẹ́ máa fún wọn, àwa máa ṣe tiwa.
Ẹ dúró ẹ, ok, ṣé ẹ̀yin ò wá lè sọ fún èèyàn tó níbẹ̀ yẹn pé ọ̀rẹ́ àbúrò mi ni o, ẹ fowó lẹ̀ fún o?
Kànmí, ṣé torí pé mo ní kó fún mi lówó ló ṣe ń sọ̀rọ̀ sí mi tó tó eléyìí? Ah ah, ó yà mí lẹ́nu o. Kó rántí pé àbúrò mi ló jẹ́, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì Démọ́lá àti Kànmí kò sẹ́bi lọ́wọ́ yín. Nǹkan tó dé ló ní ká wò ó. Ẹ ṣé o.
Ìwọ Ọlọ́run ọba, kí ló dé tọ́rọ̀ mi fi rí báyìí? Ṣebí nítorí kọjọ́ iwájú mi lè dáa ni mo ṣe lọ kàwé. Mo ní sàtífíkẹ́ẹ̀tì tó ṣe é yangàn. Mo sì sin ilẹ̀ bàbá mi ní ọ̀nà tó tọ́. Kí wá ló dé tọ́nà àtijẹ àti mu wá dí mọ́ mi báyìí torí Olúwa? Mo wáṣẹ́ títí kò síṣẹ́. Mo wá dẹni àbùkù lójú ẹbí àti ọ̀rẹ́. Ta ni mo ṣẹ̀ gan Ọlọ́run ọba tó wá ń farapamọ́ jẹ mí níyà?
Kí ló wá dé tẹ dá jókòó láàárín òru? Kí lẹ ń rò?
Fọlápẹ́, ṣé tèmi ò tó rò? Àtijẹ àtimu kò rọrùn rárá. Mo dẹni yẹ̀yẹ́ láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, láàárín àwùjọ. Ṣó dáa bẹ́ẹ̀? Ìgbà téèyàn ò bá lówó lọ́wọ́, báwo lèèyàn ṣe ní dẹni àbùkù, ẹni yẹ̀yẹ́, ẹni yẹpẹrẹ? Ẹ́.
Ẹ wò ó, kí wúrà tó dohun àmúyangàn, ó ti la iná kọjá o. Kò sí ẹ̀dá náà láyé tó máa ní pé òun ò la ipò kan àbí kejì kọjá kóun tó dolówó. Tólúkálukú bá jókòó, wọ́n á sọ ìtàn ara wọn. Ẹ fi àwọn ẹbí àtàrà tó ń yẹ̀yẹ́ yín, ẹ fi wọ́n lẹ̀ o. Tásìkò Ọlọ́run bá mọ̀ èdè mídẹ̀mú pásìkò Ọlọ́run tiẹ̀ ti dé, ó ti dé sínú ayé wa, kó kàn farahàn káwọn ayé rí ni. Tó bá dìgbà tó wá farahàn yẹn, ẹ wá rí àwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ tó ń fi ṣe ẹ̀yẹ, ẹ rí pé àwọn gan wa lanú lẹ̀, wọ́n á máa wo ògo Ọlọ́run lára wa ni. Ẹ fi wọ́n sílẹ̀. Ìyẹn ò tó nǹkan tẹ máa jókòó láàárín òru, tẹ máa kárí bọnú, tẹ máa ronú lé lórí náà. Ẹ wò, ẹ já sùn. Ẹ máa bọ̀, ẹ bọ́ ẹ bọ̀ járe, oorun yín wo ni wà.
Mo wà ní.
Ẹ sùn, ẹ pẹ̀lẹ́. Ẹ má ro nǹkan kan mọ́, mi ì fẹ́ kẹ́ ro nǹkan kan. Ẹ jọ̀ọ́.
Báwo lẹ ṣe wọlé?
Tẹ́sán! Òun bí lọ pé báyìí la ṣe wọlé. Ìwọ gbọ́ láyé pé báyìí la fẹ́fẹ́ ṣe ń wọlé ni. Wọ́n á bí lọ pé báyìí la ṣe wọlé. Kúlẹ̀ sílẹ̀!
Congratulations. Ìyá olóyún. Baby ńkọ́? Ó ń kíkà. Mo gbọ́ pé o ti lóyún fún Richard Daniel.
Ọkọ mi ni. Ọkọ mi ni.
Wow! Ó lọ́kọ òun ni. Interesting. So, ó tiẹ̀ tún ti fún rẹ̀ ní title. That means pé ìwọ nìyàwó ẹ̀.
Èmi ni.
Ah, good. Ó ti wá gba title tó máa rán ẹ lọ sọ́run báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Forgiveness? Ah. Ah. Forgiveness ò wá sínú dictionary tèmi. Tó bá tún ayé wá, tó Ó bá possible tó ní àǹfààní láti tún yàn, wàá máa mọ bọ́n ṣe ń rìn. Wo, mo gbé nǹkan àlejò wá fún ẹ.
Má ṣe mí lálejò.
Ó yá gbà. Ó dànù. Ó fẹ́ blórí ẹ̀yà ni. Ó yá gbèsè bá ẹ̀gẹ́.
Kò di dandan kó mú tán, o lè ní ẹ aláǹpa.
Àjọkọ̀lẹ́.
Movement.
Ọ̀gbẹ́ni, báwo ni?
Ẹ ǹlẹ́ sà.
Ìgbà wo ló fẹ́ fọ mọ́tò yìí tán báyìí?
A máa tó ṣe tán sí láàrin ìṣẹ́jú 10.
Ìṣẹ́jú 10 báyìí, ọ̀nà méjì.
Ẹ má bínú, òun náà là ń fọ̀ yìí.
How many hours ló fẹ́ fọ mọ́tò?
10 minutes, ẹ fún 10 minutes ó ti parí. 10 minutes ó ti parí.
Tí mo fi parí gòbí mẹ́rin bẹ̀ yẹn, ó ṣe fọ mọ́tò mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Torí pé mo máa ń fọ mọ́tò mi dáadáa ni o. Fọ nǹkan tó fẹ́ fọ̀ fún mi.
Ẹ ṣé sà.
Bàbá, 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 fóònù yín ring o.
Ah, fóònù yìí ta ló pè?
Fóònù mi, ẹ ti ní miss call báyìí tó three miss call ẹ ti ní báyìí.
Ah, àwọn ará abiṣẹ́, àwọn ibi tí mo kọ application sí ni wọ́n ń pè yìí. Ah, ní ilé iṣẹ́ tí mo kọ application sí, àwọn náà ń pè jọ, sáré bá mi fọ mọ́tò yìí parí, kí n sáré pè wọ́n.
Ok, kò sí wàhálà.
Rárá ma o.
Ah, ọkọ mi, báwo ni o?
Rárá ma. Yes ma. Adúpẹ́ ma.
Àwọn ìyá rẹ ń kọ́?
Àlàáfíà ló wà ma.
Ọdún sí ìwé rẹ o.
Yes ma.
Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá ọ sí o.
Àmín ma, àmín ma.
Sórí gbogbo ọ̀rọ̀ tí ìyá rẹ ń sọ fún ọ, jẹ́ ó wọ̀ ọ́ létí o.
Yes ma.
Lọ́lọ́kọ mi, Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá ọ sí, ó ṣoríire.
Ẹ ṣé ma. Àmín ma. Àmín ma. Ó dàbọ̀ ma.
Rárá o. Ọkọ mi, ọkọ mi, dákun mo fẹ́ rí yín.
Owó náà lọ fẹ́ tọrọ.
Mẹ́gbà.
Ẹ fún wọn ká máa lọ.
Èmi ò tọrọ owó. Ọ̀rẹ́ rẹ yìí mo fẹ́ rí.
Ẹ wo, à ń lọ ibì kan, màmá ẹ sọ̀rọ̀ kí á jàre lówó ní kínní.
O ò ní dáràn, ọ̀ràn ò sì ní dá ọ.
Àmín ìyá. Àmín ìyá.
Ṣó o róyún tó ń bẹ́nu rẹ yìí? Má dábàá pọ́ ọ̀sẹ̀ o. Torí tó o bá iṣẹ́ ọ̀run ni o. Mo wí tèmi o.
Ẹ ṣé ìyá. Ẹ ti rí gbogbo ẹ̀ tán, àbí? Ẹ ti rí i pé mo lóyún, àbí? Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀. Ẹ wá ní pé kí n má yọ oyún, kí n má ṣẹ́jọ́ tí bá yọ ńkọ́?
Kò yé mi o.
Oyún tẹ̀yìn ti rí, ta ló mọ̀ bí ó máa dúró àbí kò ní dúró tẹ́ ti rí?
Àbí? Àbí?
Àárẹ̀ àbó máa gbà mí báyìí.
Wo ìwọ ló ráyè jọ, ìwọ náà irú ìyá yìí, ṣé irú ìyá tó ń dá lóhùn lélẹ̀, wo bó ṣe rí, wo bó ṣe rí. Ẹ̀ǹlẹ́ o, ìyá inúròde dókítà, ẹ̀ǹlẹ́ o, ayínúròde olùmọ̀ràn ọkàn, ẹ̀ǹlẹ́ o. Wo abẹ́ gbọ́dọ̀ gòjàre àbí.
Màmá, nǹkan kan gbọ́dọ̀ ṣóyún inú mi o.
Ẹ ráwọn mọ̀jẹ̀sí, ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Mo wí tèmi o.
Mr. Latunji Taiwo, you're welcome, sir.
Yes, sir. Thank you, sir.
Bàtà wo àwọn credentials yìí tó wá pẹ̀lú wa. You have a very good result and your documents are very okay. Very, very okay. You have a nice grade.
But àwọn challenges kan wà tó máa disqualify yín fún iṣẹ́ yìí. Number one, òun ni age. We need a younger person láti lè fulfill the position tá à ń wáyàn fún yìí. Èkejì, ẹ wo bẹ́ ṣe múra wá síbí. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò múra yín. Somehow, ìyẹn lọ́gbọ́n lásán, it's kò worth it. Ẹ̀kẹta, ẹ ní the required experience láti fi lè ṣiṣẹ́ tá they apply fún yìí. So, oh sorry, ó ń wà, but we can't give you that job.
Ẹ nípa àdírẹ́sì mi sir, ibi tí mo gbà wá síbí báyìí tí mo ń ṣiṣẹ́ kékeré kan, òun ló fà á. Tí n bá sọ pé kí n padà lọlé nígbà tí mo receive call yín yẹn, I won't meet up. That's why tí mo sọ pé kí n sáré wá báyìí. So nípa age, kì í ṣe pé mo dàgbà tó bẹ́ẹ̀ yẹn náà sir, but only that iṣẹ́ tí ò sí, ṣé mo tí a bá ń think lójoojúmọ́, ó máa ń gbóyàn náà. Ṣé you understand? Then with the experience tẹ́ ń sọ pa ẹ̀, tẹ́ bá wo àwọn write up mi nínú interview tẹ́ conduct fún pé kí n at least I may surpass those people that have been working for 10 years. So if you look at it critically, please.
Mr. Olatunji Taiwo, yeah, àwọn mo reason pẹ̀lú àwọn tẹ́ sọ, but ṣe mọ̀, èmi náà, I'm here representing some people, and these are the criteria they give in getting this job. So since those things are not there, I'm sorry, má bínú. What I will promise you is this: I'll keep these your documents for future references. Ṣé gbọ́? All right, ẹ ti get.
Sir.
Ah, ẹ sà, mo ti ṣetán pẹ̀lú yín.
Yes, sir, I know, but I want you to help me for transport fare, sir.
Ah, transport láti fi lọ.
Yes, sir. Then I have no kobo with me, sir.
Ẹ sà, bákan kan lè ṣe débì ni.
Yeah, the little change I have, that's what I use to transport myself here.
Ẹ̀wọ̀n àwọn find ways yìí náà láti padà síbi tẹ́ ti wà. We are not running a charity organization here. She understand? Ah, yẹ kójú lè gbà yín tí náà.
I'm sorry, sir.
Ah, ibi tẹ́ wá ṣe tún ní kó fún lówó mọ́tò. Ah, mi ò gbóró lérí o, ẹ jọ.
Ẹ ti tẹ́wọ́ mi lọ́wọ́ láti tó ẹ̀yẹ́ ẹ̀dẹ̀ sanwó wọn. Ẹ bàbá ẹ̀ dé mi lóhùn jàre, táyì ti lọ. Ẹ dá mi lóhùn, bàbá ẹ dáhùn.
Wò ó, bá mi sọ fún mọ́mí ẹ̀ pé màá rí wọn lálẹ́. Ó ṣáà rí pé iṣẹ́ náà ni mò ń ṣe báyìí.
Àtìgbà wo lẹ ti ń sọ? Àtìgbà wo lẹ ti ń sọ? Ẹ ń fẹ́ padà sí school, ẹ jẹ́ kí n padà sí school. Ẹ bá dá mi kówó, ẹ ká máa lọ. Ẹ bá mi kówó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n mi ní kí n gbowó yẹn kí n tó kúrò bí, ẹ jọ̀ọ́.
Bá mi sọ fún mọ́mí ẹ̀. Ṣàṣàlàyé bí mo ṣe sọ fún ẹ yìí, ṣàlàyé fún wọn.
Lọ iṣẹ́ wo? Ẹ kówó wá jàre, kówó jáde. Kí ló dé, kí ló ẹ kówó jáde.
Kí ló dé kẹ́? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣèbí wọ́n jẹ mọ́mísì mi lówó ni. Tọ́mọdé ní sanwó, kọ́tà yẹ ká tẹ̀ kó ẹrù wá ká tẹ̀ máa lọ. Wọ́n dẹ̀ kọ́ náà máa fi ní dé ní máa fọ̀ ládọ́là, àbí? Kọ́tà bá tẹ̀ kọ́tẹ̀ wá kówó wá ń sìn, wọn ọ̀dẹ̀ tún kówó wá.
It's alright, it's alright, it's alright. Èló lówó tán jẹ yín? Èló lẹ jẹ wọ́n?
Ẹ ṣé sà, 60,000 ni.
60,000. Kí ló wá dé, kí ló ṣẹlẹ̀?
Mo kàn ra packs drinks lọ́dọ̀ wọn kó sí ṣọ́ọ̀bù ìyàwó mi pé òun náà tún lè máa fi pawọ́dà díẹ̀díẹ̀. Òun ló fi ń mi ò dẹ̀ wá tí ì rí san. Iṣẹ́ owó náà la dẹ̀ ń ṣe.
It's alright. Ọmọ mi, lọ jókòó dè mí. Màá fún ẹ ní 60,000 yẹn.
Irú èmi ò lè dúró, ẹ bá mi kówó mi o.
Mo sọ pé màá fún ẹ lówó gbọ́dọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni bá mi ṣé èmi mọ̀ yín, ẹ jábàá mi kówó tèmi. Ẹ bá mi kó.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ lọ?
Kò yé mi náà. Mo gba drink lọ́dọ̀ mọ̀mísí ẹ̀ sí ṣọ́ọ̀bù ìyàwó mi pé kó náà lè kó máa rí nǹkan fi pawọ́dà bí mi náà ṣe ń ṣe because àwa ṣe títí àríṣẹ́, kì í ṣe pé mi ò kàwé, mo kàwé dáadáa, but a kò ṣiṣẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
So òun ló fa gbogbo eléyìí.
Though àtìgbà tí mo ti ń wá síbí, mo rí i pé ẹ wà á jáì. Mo dẹ̀ rí bẹ́ ṣe ń ṣiṣẹ́ yìí pé ẹ mú iṣẹ́ yín dáadáa. So but ẹ wò ẹ, a máa ní láti ríra ká sọ̀rọ̀. Kí n tó lọ, màá fún yín ní business card mi.
Ṣé sà?
Kẹ́ pè mí. Ẹ máa wá àyè láti wá rí mi. Ṣé ti gbọ́? Ẹ tí ì fọ mọ́tò yìí.
Mi ò tí ì kọ́, òun náà ni mo fẹ́, ni mo ń fọ̀ lọ́wọ́ tí ọmọdé yẹn fi dé sọ pé kìíní màá bá yín fọ̀, màá bá yín fọ̀ within 30 minutes àti rẹ̀.
Wọ́n ń ṣe látàárọ̀. Ẹ bá ti ṣe tán kẹ́ wá, màá fún yín nọ́mbà mi. Ṣé ti gbọ́? A ní láti sọ̀rọ̀.
₦10,000.
Bẹ́ẹ̀ni.
Láì gbé láì fà. Wọ́n ṣe o. Ibi tẹ́lẹ̀ ti wá ọ̀pọ̀ arọ́pò síbẹ̀ o.
Àmì o.
Àfi bíi pé mi rówó rí, Ọlọ́run ṣàánú. Ijó ló wà ní kẹ́ padà wá báyìí.
Kí n padà wá.
Kí lẹ́yìn wọ́n ṣe tẹ́ ráyè jọ? Iṣẹ́ náà dàbí alára tẹ́yìn ṣe tẹ́ fi ráyè.
Ah.
Ẹ jẹ́ tètè lọ lọ́la.
Wo, ẹ̀rù àwọn olówó yẹn ń bà mí. Mi ò mọ nǹkan tó ní lọ́kàn tó fi kówó orí ilé tó fi kó fún mi láì ṣiṣẹ́ fún un. Ṣé mo mọ ohun tó ní lọ́kàn? Ah.
Kò sí nǹkan kan tó fẹ́ ní lọ́kàn ju pé Ọlọ́run rán sí wa lọ. Ṣé bẹ́ẹ̀ iná lẹ máa ń gbàdúrà lálẹ́ tá a bá fẹ́ sùn pé kọ́lọ́run aláàánú sí wa o, kó gbé wa pàdé aláàánú, aláàánú dé lóde, ìṣàfẹ́ fọwọ́ ara wa ti dànù ni. Ẹ má jẹ́ àfọwọ́ ara wa ká fi kó fàdànù náà.
Ṣùgbọ́n tí n bá ti máa lọ, màá jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sí owó yìí náà. Ẹni tó fún mi lówó lẹ́nu kí n tó wá pè láàárọ̀ ọ̀la. Ah ah, ṣé kò ní máa ro bákan bákan sólùwẹ̀? Ah.
Ó dà, mo ti gbọ́ bàbá ìfẹ́ náà ni. Àmọ́ ẹ má jẹ́ ká jáfara lórí ẹ̀. Ẹ má yẹ ká tẹ́gùn fẹ́ sí ju bó ṣe yẹ lọ, ẹ má yẹ kó tutù jù. Ká tètè híìtì ẹ̀ bó ṣe ń gbóná yìí ni.
Ó dàbẹ́ bó ṣe ń ká ẹ lára ló ń kèmí náà lára. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, owó yìí, àkọ́kọ́ gbádùn ara wa ní owó yìí náà. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ṣé ó ti pẹ́ tó ti ń fowó ọbẹ̀ lẹ̀, but èmi náà mo á fi baba ńlá owó ọbẹ̀ sílẹ̀ lẹ́nu.
Báwo?
Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ ṣe bọ̀kọ̀tọ̀ onígbà awẹ́ kó oríṣiríṣi kó wà ńbẹ̀ ká tiẹ̀ gbádùn.
Ó ti yé mi.
Ẹ́ ó ti yẹ àkóónú ilá alásèpọ̀ pẹ̀lú pàdé mi ń gbó pátá máa ń jẹ ní gbogbo ìgbà yẹn.
Ó ti yé.
Ẹ́ aya mi, gbogbo àkúkú dáa.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ara ṣe tuntun yàn díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ó. Eléyìí máa wà ga. Eléyìí máa wà ga o. Báwo ni olówó ṣe máa kárí bọnú? Tá dorí kodò tá máa ronú. Olówó.
Ó sọ èmi náà o. Nígbà tí mo débẹ̀, bàbá yìí kò tiẹ̀ ṣeré sókè bá mi sọ̀rọ̀. My dear, kò tiẹ̀ mọ̀ pé èèyàn kankan wà lọ́dọ̀ wọn rárá. Kò attend sí mi. Ṣé o dẹ̀ wò pé mi ò fẹ́ lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ìwọ ló jẹ́ kí n lọ.
Àmọ́ ẹ má jẹ́ kí ìyẹn domi tútù sí yín lọ́kàn. Ẹ má jẹ́ kó dárẹ́wẹ̀ sílẹ̀ fún yín. Ẹ wò ó, a máa takú síbẹ̀ ni o.
Wẹ́, èmi ò doubt ẹ, but pé kémi lọ yẹn, mi ò ní lọ mọ́. Mi ò wá lè sọ tó bá pè mí o. But mi ò ní dánú lọ síbẹ̀.
Ẹ má máa ṣàgídí tálíkà. Ẹ má máa ṣàgídí tálíkà, a máa ti ṣe bọ̀kọ̀tọ̀, a máa ti jẹun, a máa ti fowó jẹun.
A sì máa continue pẹ̀lú ilé alásèpọ̀ àtọbẹ̀ gúre wa.
Ẹ́ ah,
Yes. Yeah.
down.
Ee, ọ̀bẹ sì gé ọmọ lọ́wọ́ o. Ọmọ dẹ̀ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe náà.
Babe, ọ̀rẹ́ ò yé mi náà, ó kàn ń pòwe oríṣiríṣi òwe látẹ̀kàn. Just go straight to the point. Kí ló ń try láti sọ?
Tẹ̀sí, ọ̀rọ̀ mi yé ẹ náà. Ẹ́ ìwọ náà wò ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó fi délẹ̀ karùn-ún. Jọ́ náà. Oró tó dá àwọn ìyàwó Daniel yìí ti pọ̀ jù, ó dẹ̀ jọ. Obìnrin lèmi náà, ó dẹ̀ jọ́ náà.
Oh, so ibi tó ń lọ nìyẹn. Ah. Mo rí pé o mọ nọ́mbà ká dáadáa. Ṣèbí èmi ni mo gbà ẹ́ láyè láti máa ka nọ́mbà. Mo wá fẹ́ kó mọ̀ pé iṣẹ́ tó gbà yìí kò ní lópin o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí tí Daniel bá sọ pé òun máa máa fún wọn lóyún, èmi náà ò ní stop láti máa ka score.
Dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ o. Mo sọ tèmi o.
Ẹ kúlé o, ó fàṣẹ o.
Ah, wo, Ọlọ́run máa bá mi kẹ́ ẹ. Ó dáa tó dé o. Wo ọ̀rọ̀ tá a jọ sọ yẹn, ó ní mò ń bọ̀ rẹ̀ sọ o. Ó ní unlimited ni, ipò òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bá sọ̀rọ̀.
Tẹ̀sí ọ̀dájú ni ẹ́. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló dé? Obìnrin márùn-ún ó ti tó. Ẹ wá gbà mí.
Oh, so ẹ ti jọ jókòó, ẹ ti ṣe meeting lórí ọ̀rọ̀ yìí.
Ṣé kò mọbìnrin yìí kóun náà?
Kì í ṣe fault yín now. Ó ti wá yé mi. So ẹ̀yin méjèèjì ti jọ jókòó, ẹ ti ṣe meeting, ẹ ti table ọ̀rọ̀ yìí, right? Ah, kì í ṣẹjọ́ yìí. Ṣe bẹ́mi tí mo bọ́ aṣọ mi, tí mo fi ìhòòhò mi hàn yín, òun ló fà á. Kò sí wàhálà. Are you even in my shoes? Ṣé mo nǹkan tí mò ń feel? Are you even in my situation? Ṣé mo bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀?
Ẹ mọ impact nǹkan tí Daniel ṣe fún mi. Torí pé ẹ̀yin kọ́ ló ṣẹlẹ̀ sí. But no problem, àgbélébùú mi màá gbé.
Ṣebí mo sọ fún ẹ, kò ní jẹ́ ká sọ. Àti pé ìwọ ṣé mi ò kì í dúró tí mo bá wà kọ́ máa sọ̀rọ̀ ni. Ẹ́ à.
Jójójójó, tá a bá bá a sọ, tá ló tún fẹ́ bá a sọ?
Ẹ ṣó jẹ́ wàá gbọ́ ni, ṣó gbọ́ ni?
Ó máa gbọ́ o.
Ah, ó dáa.
Ó máa gbọ́.
Bí wàá lọ lògùn fún tó fi máa gbọ́.
Wàláì tipátipá ó máa gbọ́. Ó ti pọ̀ jù.
Ẹ wo, bàbá mi, ẹ ní bínú sí mi ni o. Ṣé rí ìjọ tẹ wá síbí yẹn? Mo gba ìròyìn ìbànújẹ́ kan ni. Wọ́n ní ọmọ mi kan ṣoṣo tí mo bí, ó fẹ́ lọ ṣẹ̀wọ̀n.
Kí ni wọ́n náà ṣe sà?
Ah, bá ṣe ń bí ni nìyẹn o. Wọ́n ní òun àti lady kan ló ń fẹ́ra wọn. Wọ́n dẹ̀ sọ pé ó fẹ́ fẹ́ ni. Wípé ó dẹ̀ ti fún lóyún. Wípé lady yẹn wá kú sínú ilé ẹ̀. Ìgbà táwọn ọlọ́pàá máa ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n ní poison náà fún jẹ. In fact, apá mi jábọ́ ni o. Apá mi jábọ́ ni o. Ọmọ mi kẹ́ni kò jẹ́ kí n mọ̀ wípé òun ní lady kan tóun fẹ́ fẹ́ débi pé òun ti fún èèyàn lóyún. Ìgbà tí wọ́n fi ìròyìn yẹn tó mi létí, ah, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Mi ò mọ nǹkan tí mo lè ṣe.
Kí wá ní ọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó ń sọ pé ó wà ní wípé tí n bá rí èèyàn tó lè bá ṣẹ̀wọ̀n yẹn títí dìgbà tá a máa fi ṣe appeal lórí case yẹn. Wọ́n dẹ̀ sọ pé ẹnu òfìfo ń dún yànmùyànmù. Mo wá wò pé, ah, tí n bá tẹ̀lé èèyàn kan, mo ṣetán láti fún onítọ̀hún ní ₦20 million kó kàn fi bá ọmọ mi ṣẹ̀wọ̀n yẹn ni. Gbogbo èyí tó máa lò ńbẹ̀ náà ò dẹ̀ ju bí oṣù 3 lọ, tí appeal máa fi through. So èèyàn yẹn ṣá ni mo ṣá ń wá kiri pé, ah, tí n bá rí, gbogbo èyí tó máa lò ńbẹ̀ ò ju bí oṣù 3 lọ tí máa fi push him fún appeal. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí gan, 8 years náà sọ pé ká máa wò. Wípé kò tẹ̀ wá nílò 8 years yẹn tá bá ti rí, tá ti ṣàwọn ètò kan. Bí oṣù 3 ṣá, bí oṣù 3.
Ṣé ẹ dẹ̀ feel pé ó possible ṣá?
Ah, ó possible dáadáa. Ó possible, just 3 months. Ká fi ṣe appeal lásán ni.
Nǹkan tẹ́mi fi béèrè ìbéèrè yẹn ni pé kó má dà ní pé bóyá wọ́n ti take picture ọmọ yín yẹn pẹ̀lú ẹni tó máa replace ẹ̀ kí ó kó máa lọ contradict ara wọn or something like that.
Ah, ṣebí èèyàn kan ló fi picture síbẹ̀. Èèyàn kan náà ló lé, òyìnbó tó ṣe pencil ló ṣe eraser, bàbá mi. Kì í ṣe nǹkan tó le. Kì í ṣe nǹkan tó le.
Continue.
Kí n ṣọmọdé o.
Ìwọ náà rí bẹ́ẹ̀ pé kò ń ṣọmọdé owó. Ah, màá ṣe o.
Ẹ máa ṣe kí ni?
Ah, màá lọ sí ẹ̀wọ̀n yẹn.
Ẹ gbà mí. Ẹ máa lọ bọ̀.
Màá lọ ẹ̀wọ̀n yẹn sẹ́.
Ṣé mo nǹkan tẹ̀ ń sọ ṣá?
Ah, mo mọ̀ o.
Ẹ fẹ́ torí ₦20 million bà orúkọ ara yín jẹ́.
Ìbàjẹ́ kọ́ yẹn.
Lóòótọ́ ni mo mọ̀ pé owó yẹn pọ̀, àmọ́ kò tó torí.
Ó tó.
Orúkọ la pè é.
Ó tó ìtorí mọ̀ ìdíyà. Ọgbọ́n ọdún tí a ti ń jìyà bọ̀ tí 20 million tó wá wọlé. Ní tọ́lọ́run rán sí wa pé kó ṣe wá lóore nìyẹn. Ọ̀nà tó bá wọlé nìkan ṣo ni ọ̀nà ríra. Ó ti yẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa gbà bẹ́ẹ̀ náà ni. Ah, òótọ́ ló gbọ́ ẹ̀, mò ń lọ o. Mò ń lọ.
Ń lọ bo ìdè sọ bí ẹ pé ń lọ Mẹ́ka ẹ fẹ́ bọ̀.
Ah, mò ń lọ ẹ̀wọ̀n. Ṣé o rí ẹ̀wọ̀n eléyìí? Ó yàtọ̀ sí àwọn ẹ̀wọ̀n tí àwọn kan ń ṣe pé rọ́ọ̀bù ó ṣe kinní. Ẹ̀wọ̀n mùdùmùdù lélẹ́yìí tí máa dé tí máa bá nǹkan. Bẹ́ẹ̀ ni, mùdùmùdù.
Mùdùnmúdùn
Ah, tí ọ̀gán tó máa fẹ́ lánú ẹ̀. Ìtorí mi bẹ́ẹ̀ ni, ìtorí mi àti ẹ la jọ ń ṣe.
níyàwó ẹlẹ́wọ̀n.
Ìtorí mi àti ẹ ni mo ti fẹ́ lọ ṣẹ̀wọ̀n yìí.
Mi ò sọ yìí báyìí, wọ́n á máa pè mí níyàwó ẹlẹ́wọ̀n, kò yé mi nítorí.
Ẹni mélòó ló mọ̀ pé mo lọ ẹ̀wọ̀n? Ẹni mélòó ló mọ̀ pé mo lọ ẹ̀wọ̀n?
Mr. Ọlátúnjí Táíwò.
Yes, lawyer.
Ẹ kú ìjókòó.
Ẹ ká ẹ ǹlẹ́ ma.
Ẹ kú ìjókòó, sir.
Ẹ ǹlẹ́, my lawyer.
Ó ní reason tí mo fi invite yín wá sílé mi. Reason tí mo fi invite yín ni pé nípa document yẹn tẹ́ fẹ́ sign.
Okay.
Mo fẹ́ kẹ́ rò ó dáadáa. Mo fẹ́ kẹ́ lọ ní àròjinlẹ̀. Kẹ́ tó tọwọ́ bọ̀ mí.
The lawyer.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Gbogbo ilé àtọ̀nà yín, Ọlọ́run á bá yín tó ṣe.
Àmín.
Mo mọ̀ pé torí tèmi náà ni ẹ ṣe ń sọ gbogbo eléyìí. It's because of my future. But mo ti rò ó, mo ti rò ó dáadáa. Mo ti digest ẹ̀ láti ìgbà tí wọ́n ti sọ fún mi, mo ti ń rò ó bí mo ti ń ṣe gbogbo ẹ̀. Ṣé wọn pé I'm a learned person. Èmi náà mọ gbogbo all what it takes. Ṣé you understand? Please, kò sí wàhálà.
Lóòótọ́, èmi náà mọ̀ pé ẹ kàwé, ẹ dẹ̀ understand nǹkan tẹ́ fẹ́ ṣe. But I still want you to think about it. Kẹ́ rò dáadáa, kẹ́ ní àròjinlẹ̀ dáadáa. As a lawyer, ṣe mọ̀ pé iṣẹ́ mi ni kí n sọ fún yín pé, ah, okay o, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí o, báyìí ni kẹ́ ṣe ṣe o, báyìí kọ́ ló yẹ kẹ́ ṣe ṣe o. Ẹ lọ ní àròjinlẹ̀ o, ẹ rò dáadáa because document à ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá ti sign ẹ̀, kò ṣe yí padà rárá rárá. Kò sí nǹkan náà tí ì bá ṣẹlẹ̀, kò sí nǹkan náà láyé yìí tó lè ṣẹlẹ̀, kò ṣe yí padà o. Ó máa better kẹ́ lọ rò dáadáa kẹ́ tó sign document yìí. Reason tí mo ṣe ń advise yín ni because èmi fúnra mi mo mọ̀ yí pé document yẹn, tẹ́ bá ti sign ẹ̀, there is nothing like going back. Final nìyẹn tẹ́ bá ti sign ẹ̀. So I want you to think about it very well before you go ahead.
Ẹ ṣé, lawyer. Mo really appreciate yín. Then mo dẹ̀ mọ̀ pé as a professional lawyer, ẹ ń ṣe eléyìí náà so láti lè protect iṣẹ́ tí yín náà ni. So mo really appreciate. Ṣé ẹ mọ̀ pé a kì í ti ẹsẹ̀ bọ odò ká tún máa kígbe òtútù?
Bẹ́ẹ̀ni.
Mo ti wo gbogbo ẹ̀ pátápátá. Mo ti wò ó tinú tẹ̀yìn, mo ti gbé with all my mind and everything, with all the brain that God given to me. Mo ti wò ó pé kò sí nǹkan tí mo lè ṣe. That's it.
Okay. Nígbà tí ẹ ti take decision yín pé the only thing you want to do is to sign the document. There is no problem. There is no problem, but the only thing we a máa ríra ní ọ̀túnla, màá fẹ́ ká pàdé lọ́túnla.
Ọ̀túnla?
Bẹ́ẹ̀ni sir.
Okay.
Ọ̀túnla, yeah, màá fẹ́ ká pàdé lọ́túnla.
Ẹ ṣé ma.
Yes, sir.
Very grateful.
Ah, the Lord.
Ah, ẹ rọra sir.
How are you?
Oh, sir, ó wá ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Kí tún nìyẹn, lọ́yà?
A ti bá màá yẹn sọ̀rọ̀, ó dẹ̀ ti accept nǹkan tá a fẹ́ kó ṣe. But ẹ̀yin náà gbọ́dọ̀ fulfill part ti yín o.
Lọ́yà, lọ́yà, nǹkan kékeré nìyẹn. Nǹkan kékeré lówó. Of course, you gbọ́dọ̀ fulfill ẹ̀ as long as tó bá ti fulfill part titi ẹ̀. It's okay. It's okay by me.
Wọn ò ní choice, wọ́n ti gbà already, so there's nothing much. So.
Kò ṣáà ṣe pa force àbí?
Ah, no, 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 no.
Ah, it's okay.
Can I have your documents?
Okay, no problem. Okay, have it. Kò sí rẹpẹtẹ mọ́ àbí?
Nothing, sir.
Is there any other thing?
No. Mo ti bá sọ̀rọ̀, ó ti gbà, so there's nothing again. Àbí? Kí la tún fẹ́ máa? Ó ti accept now.
Okay, thank God.
Oh, yes, sir.
Yeah.
Okay. Hold on, sir.
Okay, see you. Màá pè ẹ́.
All right, sir.
Ìjì ti gbé
Ibi ìbàlẹ̀ máa send sí, sir.
Yes, I know. But mo fẹ́ go through document yìí.
Oh, okay, sir.
dùgbàdùgbà lọ̀rọ̀ iyọ̀.
Sir, ó ṣì kàn tẹ́ máa sign.
Okay.
Mo expect pé kẹ́ ti mọ̀ since then pé.
Ẹ̀gbọ́n ta ló fẹ́ òṣì láyé kọ́rí.
Oh, okay. That's fine.
Ẹni ìṣẹ́ bá ń kó mọ̀
Sir, ẹ ti jẹ́ kó mọ̀ pé from now henceforth à ń trail wọn.
Mr. Olatunji, ṣé gbọ́ nǹkan tó sọ?
Yeah.
Okay, fine. A sọ pé a ti gbọ́ náà nìyẹn.
Okay, that's fine.
Tó bá máa fi di ọ̀túnla, kó wá gbowó yín. Ṣé gbọ́ nǹkan tó sọ dáadáa?
Mo gbọ́. I know, I'm under monitoring.
Monitor him.
Ó ti yé wọn. It's alright. Ẹ ṣé gan ni.
Thank you, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ṣé, sir.
Yeah, that's okay.
Ó dàbọ̀ sir.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè Mr. Ọlátúnjí Táíwò.
Ọlátúnjí Táíwò. Ah, nínú compound náà.
Ibi tó ń júwèé fún mi náà ni.
Compound fẹ́ lóòótọ́ sister, bọ̀ mi ò mọ orúkọ yẹn rí rárá, mi tẹ́mi tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò rò pé mo mọ ẹni tó jẹ́ bẹ́ẹ̀ ní compound rárá.
Ok.
Ẹ jọ̀ọ́ sister ló dé sọ láwọn béèrè Mr. Ọlátúnjí
Táíwò.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, láti Labin Company náà ti rán mi sí yín. Bẹ́ẹ̀, ẹ ní sùúrù náà. Lẹ́tà kan fún yín o, but before that, congratulations.
Ayélujára ni o.
Wow. Lẹ́tà tí mo ti ń retí tipẹ́tipẹ́ leléyìí. Ah,
Tàbá fọlọ́ sí lẹ́ràn tó dùn jẹ́.
an employment letter, 250,000 and car.
Ó ṣeéṣe o kó gera ẹ̀ láwọn jẹ́.
Oh God, thank you. Ah, kó a ṣe jọjọ ọrú ọjọ́ ẹ̀ ní ilé wa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yìí kọ́ mi lọ́gùn, kọ́ mi lọ́gùn.
Oh God. Ah!
Ibi tọ́rọ̀ jókòó kò sẹ́ni lè sọ.
Brother, ẹ ṣé gan.
Ibi tọ́rọ̀ yìí gbé lọ kò sẹ́ni lè mọ̀ o. Àmọ́ òbóyé ọlọ́rọ̀ òun ló kún yẹ ká ronú jinlẹ̀ o.
Ẹ̀gbọ́n mi kò fọ́ ní rárá o, torí 20 million ọkọ yìí fẹ́ lọ sẹ́wọ̀n. Tó bá kó lọ ṣògùn owó, ṣé kò bẹ́ẹ̀ pàjù nǹkan tó fẹ́ lọ ṣe yìí lọ? Ọmọ burúkú ọ̀rọ̀ wọn jẹ́.
Àjíkẹ́, rọra, kí ló tó pariwo báyìí? Ṣé fẹ́ káwọn oníbọ̀sì gbọ́ nǹkan tá à ń sọ?
Ṣé kérò sílé ni?
Tí ìbá ti wá kí ló sì lè yẹn wá ní kó máa pariwo bí ẹni tí pàjáwìjẹ kí n tiẹ̀ ṣọ́kọ ló fẹ́ lọ sẹ́wọ̀n ní wàhálà ìṣe wá pọ̀ tó báyìí.
Àǹtí mi, àǹtí mi, ṣé ẹ̀wò tí ojú bá tiẹ̀ ń dùn yín, ṣé tí ń dùn yín ni? Ẹ nà ó, torí 20 million lọ́kọ yín ṣe fẹ́ lọ ṣe wọ̀n. Ẹbí ìké tó ike tí máa bá yín gbọ́ gbogbo eléyìí náà o.
Kò sí wàhálà, èmi ni mo ẹni tó bá ti fún Ègùn ní ọtí mu á ní give me another tumbler. Ṣèbí mi mo gbẹ́jọ́ mi wá báyìí? Mo ṣe ṣí ẹnu bíi wèrè tó ń sọ fún mi pé ṣé tí ń dùn mí ni, ṣé mi ò gbọ́ nǹkan tèmi ń sọ ni? O ò lẹ́kọ̀ọ́, Àjíkẹ́, o ò lẹ́kọ̀ọ́ rárá. Mo mọ̀ pé tara mi ló ń bá mi sọ, àmọ́ ó ní bí wọ́n ṣe ń bá gbàlagbà sọ, ṣé orí ò pé ni?
Ẹ̀yin náà lẹ fà á náà. Ẹ ṣe máa ní kọ́kọ́ yín lọ ṣẹ̀wọ̀n torí 20 million, kò make sense létí.
Mo ní kó lọ ṣẹ̀wọ̀n ni ó ló decide láti lọ ṣé mo ti bá sọ títí kò gbọ́. Ẹ ṣé kí n wá para mi ni àbí kí n pa ní Àjíkẹ́? Kí ló ń sọ? Nítorí tí wàá dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Iṣẹ́ tó ti ń wá láti jọjọ ẹ̀ tó ti poye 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 tó ti para para para. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé padà ní pé kó wá gbàṣẹ́ yẹn. Wọ́n tún fẹ́ fún mọ́tò. Ọdún tó dùn mí jù ní gbogbo ẹ̀ nìyẹn. Ṣó máa fẹ́ fàgbára lọ ṣẹ̀wọ̀n báyìí sí i?
Ọlọ́run, àǹtí mi, ẹni kọ́ dáwọ́ wọn padà. Ṣé wọn lè dáwọ́ padà ni?
Ó ti sáìn bó ṣe wà yìí, bèbè ẹ̀wọ̀n ló wà bó ṣe wà yìí, ó ti ń lọ, kò sí nǹkan tó lè ṣe sí.
Ọlọ́run, àǹtí mi, wọ́n ti sáìn.
Sáìn. Àjíkẹ́, wèrè ní ẹni, ó yá, ó ti tó, ó ti tó, ṣòtúgbọ́ jẹ́ kọ́rọ̀ mi ta lára àwọn ọ̀bà ó ń ṣí èrè, kí ló fariwo wèrè tó ń pa gan?
Ikú tó bá ti kàn yóò ti kàn mí, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ kó òkun ẹ̀dẹ̀ ní ká má sọ fún yàn, tá bá sọ fún ẹni kí n má sọ, ẹ mọ̀ ní sọ fún yàn, ṣùgbọ́n Ọlọ́run á bá wa, Ọlọ́run á ṣàṣẹ, Ọlọ́run á ṣe ti sú mi bí kí la ṣe bá.
Ó sọ ẹ kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣé wo lọ pé ń lọ sẹ́wọ̀n ni? Ó ṣe wá ká ẹ lára jọ lọ́rọ̀ lọ. Èmi gan mo rọra ń gbóhùn wálẹ̀ yìí tó fẹ́ fún bí wèrè yìí. Tó fẹ́ jẹ́ kí gbogbo àdúgbò gbọ́ ni? Àbí ẹjọ́ ṣe wá jẹ́ tiẹ̀ tó gbèrò sórí tó tó yìí?
Ẹ má bínú àǹtí mi.
Má kò tiẹ̀ bá mi jàre, ó ṣe.
Ẹ wò, lóòótọ́ ọ̀rẹ́ mi ní Tẹ̀sí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá lóòótọ́.
Fine. Kí ló wá dé tó jẹ́ wípé obìnrin tó bá ti lóyún ni tẹ́sí máa pa?
Ah, nígbà tí ìṣe pa jọ ń pa wọ́n. Mi ì mọ orísìí tó fi ń pa àwọn obìnrin, mi ì mọ̀, mi ì mọ̀, mi ì mọ̀.
Ok. Ṣé o lè sọ fún wa pé ibo ló wà báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀?
Ah, ẹ wò ó, lóòótọ́ lóòótọ́ Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ṣùgbọ́n ó ti lé ní ọ̀sẹ̀ kan tó ti kúrò ní Ìlọrin. Ọjọ́ tó máa kúrò nílé gan mi ì sílé. Ìgbà tí mo wá délé, mi ì bá ń lè. Mi ì mọ ibi tó wà.
Nǹkan tí mò ń try láti sọ ni pé bóyá o understand ẹ̀. Bóyá nígbà tó ń lọ, ó sọ fún ẹ, lè mọ whereabouts ẹ̀, that's why tó fi
Kò sọ fún mi. Tẹ̀sí ó dínú gan, kò kí ń sọ̀rọ̀ ẹ̀ fún yàn.
tá a máa fi parí ìwádìí wa. Kò sí àǹfààní fún ẹ láti kúrò níbí báyìí.
Ah! Mo dáràn. Mo ti ṣìyàn gbà sílé. Ah! Mo dáràn, àwọn ọlọ́pàá tó dé o. Ọ̀rọ̀ yín ò kì í yá. Ìwádìí lè lọ ọdún kó lè lọ́dún 2, ó lè lo 3 pàápàá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ máa lọ lé.
Ìwọ fọkàn ẹ balẹ̀.
Ah!
Fún àǹfààní tí a ti ta wa náà ni, tá a bá ti rí, wàá kúrò níbí báyìí, kò sí problem.
Ah! Ah!
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò ní pẹ́ rárá. Iṣẹ́ tiwa náà ni.
Àjíkẹ́, kí ló tó fi wá pẹ́ tó tó yìí?
Ẹ báwo ni?
Ṣé o mọ̀ pọ́jọ́ ti lọ ni?
Ọ̀rẹ́ mi, má bínú. Ọ̀rọ̀ tí mo sọ fún ọ yẹn, òun lèmi àtàntí mi jọ ń fà.
Ọ̀rọ̀ tó torí ẹ̀ pè mí lórí fóònù yẹn. Má jẹ́ kí n tàn ẹ́ o. Nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi, níṣẹ́ lórí bákan lára mi. Báwo làǹtí ẹ̀ ṣe máa gbà kọ́kọ́ wọn lọ ṣẹ̀wọ̀n torí owó? Wọn ò dèrò tọjọ́ ọ̀la ọmọ wọn. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Owó máa tán.
Ọ̀rẹ́ mi, in fact, ó sú mi. Tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa. Kéèyàn torí owó, torí 20 million, èèyàn ní 20 million, kéèyàn torí ẹ̀ lọ sáyìn pé ó fẹ́ lọ báyọ̀ ṣẹ̀wọ̀n. Wàláì, mo ò gbọ́ rí, ọ̀rẹ́ mi. Ah, mo ò gbọ́ rí o. In fact, wọ́n tẹ̀ ní kí n má sọ fún yàn. Ṣùgbọ́n lẹ́yìn ìwọ àti Sister Tóyìn àtọ̀nkù Paul, ẹ̀yin nìkan náà mo máa sọ fún. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, má sọ fún anybody mọ́ lẹ́yìn ẹ̀yin mẹ́ta yẹ o.
Can you imagine? Àǹtí ẹ̀gbọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ rúnrún ni kò ṣeé gbọ́ sétí. Lóde wa wá dúró wà tó tó yẹn. Jọ sọ fún mi, irú ìtàn wo ló fẹ́ pa fáwọn ọmọ táwọn ọmọ wọn bá dàgbà? Mo béèrè o, nítorí owó, nítorí owó, wọ́n fẹ́ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Wọn ò mọ̀ pé owó máa tán. Tọkọ wọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó lọ kú sọ́hùn.
Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ṣáláàjì ti pè. Láti gbà wo? Àbájọ tó tiẹ̀ fi kọ dúdú.
Wọ́n ti pè mí tipẹ́tipẹ́.
Ẹ ṣé ká máa lọ àbí báwo ni?
Ó ti yá.
Ó jẹ́ òpin kí n jẹun tẹ́lẹ̀. Níbo?
Èmi ò lá gbogbo etí ẹ̀gbọ́n ṣe yìí o. Ẹdun náà, ṣé ká sọ pé torí pé ẹ̀gbọ́n ò lówó lọ́wọ́ mọ́ náà ṣe ń ṣe gbogbo rárá tó ń ṣe yìí? Kẹ́gbọ́n máa lọ ní àwọn máa dúró fẹ́yàn kan ṣẹ̀wọ̀n nítorí owó, èló ló fẹ́ fún wọn náà?
Ọ̀rọ̀ Túnjí ó ti sú mi. Ó ti sú mi o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ṣé tíyàn ò bá lówó lọ́wọ́, ó ní kó má ní làákàyè ni?
I wonder o.
Àbí kò mọ̀ yìí pé ẹ̀wọ̀n tóun lọ ṣe yẹn, orúkọ burúkú ló fẹ́ gbà? Àmọ́ kàn mí, ìwọ fúnra rẹ̀, ó ti kó òkú o.
Kí ni mo ṣe?
Kí ọ̀rọ̀ yìí tó dà báyìí, ṣé kò yẹ kó o pè mí kó sọ fún mi?
Ah, ẹ̀gbọ́n bá àǹtí mi náà ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ, ta ló fẹ́ sọ fún mi? Èmi ò gbọ́ nǹkan kan. Ẹnu ọ̀rọ̀ ta ni mo ti ń gbọ́ náà. Ṣé bẹ́ẹ̀ mọ ìyàwó ẹ̀gbọ́n ọ́? Ẹ mọ ìyàwó ẹ̀gbọ́n kó dínú gan, kò ní sọ̀rọ̀ síta. Kò sẹ́ni tó sọ̀rọ̀ kan fún mi. Bí ṣe ń gbọ́ lẹ́nu ọ̀rọ̀ ta sí ni mo wá wò pé ẹ irú eléyìí mi ní gbọ́ kí máa fi tó yín létí ló jẹ́ kí wọ́n bá yín.
Mi ì tiẹ̀ gbọ́rú ẹ̀ rí. Tó bá wá lọ sí ẹ̀wọ̀n yẹn sìn, tó bá padà dé, mo rò pé kò mọ orúkọ tí àwọn èèyàn máa máa pè ń gbòòrò.
Wọ́n pè wọ́n lẹ́lẹ́wọ̀n ni.
Ah, ó ti sú mi o.
Pè wọ́n lẹ́lẹ́wọ̀n ni.
Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni wípé tí Túnjí bá fẹ́ ba orúkọ ara ẹ̀ jẹ́, kó má ba orúkọ bàbá tèmi jẹ́ o. Lóòótọ́ mo lè jẹ́ obìnrin o, kó má ba orúkọ bàbá tèmi jẹ́ o.
Nítorí nǹkan tí mo ṣe wá bá yín gangan lẹ́sẹ̀ sọ yẹn. Nítorí nǹkan tí mo ṣe dọ́dọ̀ yín òun lẹ ṣẹ̀ṣẹ̀ sọ yẹn. Ẹ wo, ẹ bá mi pè wọ́n kẹ́kì wọ́n lọ. Tó bá wò pé bóyá owó àwọn tí rọra àwọn pé àwọn ò lè jẹ́ èèyàn mọ́ láyé àwọn tó fi fẹ́ lọ ṣẹ̀wọ̀n nítorí owó. Ẹ sọ fún wọn kó má dárúkọ fámìlì tiwa o. Tó bá dárúkọ máa fẹ́ wàhálà o. Èmi ò lè pè wọ́n. Torí lájọ tó ti wá sọ́dọ̀ mi tó ti wá tọrọ owó tí mo ti ní mi ìnínà ti ta sí mi wọ́n. Èmi náà lè ta sí wọn. Àgùntàn tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ mi ni mò ń jẹ.
Bẹ́ẹ̀ ni pé mi ì ṣe ẹ̀gbọ́n eléyìí rí. Àbí kò mọ ìtumọ̀ kíyàn lọ sí ẹ̀wọ̀n kó padà dé, orúkọ táwọn ayé fẹ́ máa pè ní.
Wọ́n mọ orí wọn ni ò pé.
Ah, ó ti sú èmi o, ó sú mi o.
Wọ́n mọ, wọ́n mọ, wọ́n mọ mi irú ẹ̀rí láyé mi kí Ọlọ́run fẹ́ lọ ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Èló ló fẹ́ fún wọn? Èló lówó tó ya pátá ń rí ṣeré nígboro.
Ìjìyà ti dé, wàhálà ti dé. Dùgbàdùgbà lọ̀rọ̀ iyọ̀. Dùgbàdùgbà níyọ̀.
Àbá ẹkújọ́ mẹ́ta. Àṣọ́dẹ̀dá bẹ́ẹ̀.
Níbo, níbo, níbo?
Ẹ̀dẹ̀ ní níbo.
Ṣé ẹ rántí mi mọ́ ni?
Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́ rárá.
Ẹ mẹ̀mí rí.
Mi ò mọ̀ ẹ́ rárá.
Tẹ́ ẹ gbé mi 3 weeks ago.
Rárá.
Ẹ fún mi lówó.
Báwo?
Báwo lẹ ṣe báyìí bàbá yìí?
Mi ò mọ̀ ẹ́ rí, mi ò ń gbé èèyàn kankan, mi ò dẹ̀ mọ̀ ẹ́ rí rárá àtọ̀.
Ẹ gbà mí, àmẹ́mí rí.
Àyàrá
Mi ò mọ̀ ẹ́ rárá.
Á mà dá fún yín o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá mi, bàbá yìí gbé mi ni.
Má
Ní 3 weeks ago, ọ̀ fún mi lówó.
ẹgbọ́n àbà.
Níbo ni mo ti gbé? Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́ rí rárá àtọ̀. Mi ò mọ̀ rí.
Ẹ farabalẹ̀, ṣe mo pé bó lè wà yìí. Yàrá yà ti wà ní gbogbo agbègbè, ó ti yé yín sí. Owó tẹ bá ti jẹ́wọ́ ní kẹ ya fún ọ́n sí o.
Mi ò jẹ́ lówó kankan, mi ò mọ̀ rí from anywhere. I didn't know her from any.
Bàbá tírí méjì yìí lọ tẹ̀ níjọ́ yẹn.
Níbo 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 ni?
Ikọ́ tẹ̀tẹ̀rẹ̀.
Àbá àbá àbá
Níbo ni?
Bàbá.
Rárá, má parọ́ mọ́ mi, má parọ́ mọ́ mi rárá àtọ̀.
bàbá, ẹdúró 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 ẹdúró, ẹ jẹ́ kí n bèrè kọ́kọ́ lọ́wọ́ yìí.
Má parọ́ mọ́ mi. Ẹ ẹ mo ń gbọ́.
Ṣé lóòótọ́ ló láìkì kí máa làgbàlagbà o?
Ṣé ìwọ mọ̀ èmi rí?
Ilé ṣe ìyàwó ẹ kú ní yàrá yìí ẹ yà wò.
Ìwọ kí ni? Yé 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 yé.
Àbọ̀ ojú yìí yàrá ìṣe ẹ̀ ní kú rè. Àyọ̀ lè gbowó lówó ẹ̀ tún ké bí ọlọ́. Màá bójú yín jẹ́ bàbá yàrá.
Mọ́mí
Ẹ ní kú rè.
òun ló kú yé.
Yé ajé o! Ah ah ah! Owó mi dà, yé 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 yé! Ah! Wọ́n ti gbówó lọ o!
Lọ́kùn ẹ̀
Yé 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 yé! Wọ́n ti gbówó mi lọ o! Ah! Ibo náà bàbá yìí torí Olúwa? Ah ah ah! Wo.
Ẹ rí pé ìkà ni wọ́n gba owó lọ́wọ́ ẹ̀yin lọ́sàn-án, ẹ wá ń bọ̀ ń bí lálẹ́. Alẹ́ yín lẹ ti wà yìí o, ibi tẹ́ máa wà tẹ́ máa fi darúgbó lẹ wà iṣẹ́ mọ̀ṣá. Wọ́n gba owó lọ́wọ́ ẹ̀yin, ẹ̀yin gbowó lọ sí báńkì. Kí ló dé tẹ́ gbowó wá bẹ́ẹ̀ mi kájọ mo bá ṣe máa ṣe owó? Kò ní kan tájọ sọ kí lè fi mọ́ láàárọ̀ yìí. Tẹ wá mówó tẹ wá gbé yẹn lọ sí báńkì tí wọ́n á gbowó lọ́wọ́ yín lọ́nà. Ṣọ́rọ̀ lẹ sọ lẹ́nu ṣá.
Fọlápẹ́, má bínú. Èmi náà mọ̀ pé bó ṣe máa rí nìyí.
Ẹ́
Mi ò mọ̀ pé bó ṣe fẹ́ rí nìyí.
ní 20 million ọlọ́mọdé rẹ̀ ti wá sínú omi. Ẹ̀yin gba dúró owó yẹn, fojú rí irú owó yẹn láyé yín. Ẹ̀ẹ́dẹ̀ finú tán ìyàwó tẹ́ ẹ fẹ́. Kẹ gbé owó wálé àbí kẹ ní kájọ lọ. Mo lè sọ fún yín láàárọ̀, mo ní jẹ́ kájọ lọ gba owó yẹn. Ẹni rárá kí n má wọrí. Kí ní sùúrù dè yín sílé. Mo wá ní sùúrù títí dalẹ́ mi rí yín, mo ti mọ̀ kébí náà lẹ máa wà. Ṣé wà lẹ́wù yìí? Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo. Ọlọ́mọ fìyà jẹ mí o, èmi ò ní báyà kú o. N tó wù yín, òun lẹ ti yàn yẹn, ibi tẹ́ dẹ̀ fẹ́ wà lẹ ti wà yìí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sọ̀rọ̀ mọ́ o. Ṣé ti gbọ́ mi? Bí mo ṣe wà yìí kò sọ̀rọ̀ mọ́. Kọ́ tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹ dájú o, ẹ burú gan o, 20 million.
Má bínú.
Má bínú.
Mo mọ̀ pé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Má bínú. Mi ò mọ̀ pé bó ṣe fẹ́ rí nìyẹn.
Ẹ wo ẹ wo ẹ wo, ṣé gbogbo ọ̀rọ̀ yọ̀yọ̀yọ̀ tẹ́ ẹ sọ yẹn, ara àpò ara yín lẹ̀ sọ sí, kò sí tó kan ẹ̀mí bẹ̀. Ṣé ìjì ayé mi ni mo jí ni mo wà yìí? Ẹ wá fẹ́ kí n darúgbó sínú ìṣẹ́ kí n máa dúró de ìfọ́dún 4. Aláyé mi lè dúró orú ẹ̀.
Mo dẹ̀ tún wò náà pé tí n bá gbé wá sílé, káwọn olè máa tún wá lọ ká ẹ mọ́lé. Nítorí ẹ̀mí ẹ̀, nítorí ẹ̀ bó ṣe ń
Kọ́ka ẹni mọ́lé. Ẹ̀mí ẹ̀ ṣe fẹ̀mí mi lẹ̀ fọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run, kí ló kàn ìpẹ́lẹ́ mi tèmi? Kẹfí mi lẹ̀ pẹ̀lú 20 million, kẹfẹ́ mi lẹ̀ pẹ̀lú 20 million. Kí ló dé yóò dẹ́mi mi dá 20 million? Káwọ́ bóyá lọ́ọ́ máa jẹ́ kí n kú. Ẹ selfish gan o. Ẹ wá gbowó lọ báǹkì, ẹ fẹ́ lọ tọ́jú ẹ̀ síbẹ̀, kẹ́mi máa rìn kiri, tẹ máa fi dé lọ́dún 4, tẹ ti máa darúgbó sí dáadáa, káṣọ wájọ́ tó kò sí 20 million. Kẹwàá láwọn fámìlì kan Èkìtì lẹ́fẹ́ lọ kọ́lé sí.
Ìbádà kò sọ ètò jẹ́ òdodo. Tẹ́sì, kí ni ìdí tó fi ń pa àwọn aláboyún?
Wrong question. Wrong accusation. Officer, mi ò bẹ́ sí títí lọ máa pa aláboyún. Torí aláboyún ò kì í ṣe business mi. Business mi ni obìnrin tó bá lóyún fún Daniel.
Who is Daniel? Àti pé báwo ló ṣe jẹ́ sí ẹ?
Richard Daniel. Olólùfẹ́ mi nígbà kan rí ni Daniel. Ex mi ni. Èmi àti ẹ jọ pàdé. Ó kọ ẹnu ìfẹ́ sí mi. Mo dẹ̀ gbà fún un torí mo nífẹ̀ẹ́.
Daniel presented himself to me as a complete gentleman. Aláìmọ̀ pé ìkà, ọ̀dàlẹ̀ àti èṣù tó ń gbénu ọmọ èèyàn ni Richard Daniel. One, two, three. Three times. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lóyún fún Daniel. Ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ni Daniel fi ọgbọ́n àrékérekè àti ọ̀rọ̀ tútù tàn mí láti ṣẹ́ oyún yìí tí mo dẹ̀ gbà sí lẹ́nu. Mo gbà sí Daniel lẹ́nu. Ṣùgbọ́n Daniel kọ̀ mí sílẹ̀. Ó já mi kulẹ̀. Ìgbà tó rí pé ilé ọba ti bàjẹ́. Daniel sọ mí di àgbá òfìfo, ó wá sọ èpo ẹ̀pà mi di ohun àìjírí. Ó lèmi náà fi wá wò ó pé ó dáa. Ojú ọba nílé, ojú ọba lóko, gbogbo ibi tí Daniel ń lọ lójú mi ń tẹ̀lé, tí mo dẹ̀ ń ṣọ́ gbogbo obìnrin tó ń lóyún fún. Tán bá dẹ̀ ti lóyún fún, èmi ń pa wọ́n. Yes, I have been the one responsible for the death of gbogbo obìnrin tó lóyún fún Richard Daniel.
Mo mọ bó ṣe ń fi. Obìnrin ní ẹ́, obìnrin dẹ̀ lèmi náà. Ó bá má wàá ṣèdájọ́ lọ́wọ́ rẹ̀. Ṣé bó mọ̀ pa níjọba? Àbí?
Well, pẹ̀lú gbogbo eléyìí tó sọ sílẹ̀ yìí, ìyẹn ò tí ì túmọ̀ sí pé kò take law into your hands. But nígbà tí ọwọ́ pálábẹ̀ ti ségi sí i, ó ti dandan kó fojú balẹ̀ ẹjọ́.
I know. And I am ready to face it.
Àjíkẹ́, sórí ọkọ àǹtí ẹ̀yìn láti ọ̀run wá, ìyá ti bá múlẹ̀, ìyá ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n gbé owó fún ẹ, ₦20 million. Ó wá sọ wípé àwọn amúrọ̀bà pàdé ẹ lọ́nà, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ó rí pé lórí burúkú gidi ni tó dẹ̀ tí mo kó máa ṣẹ̀wọ̀n ẹ̀, ó wá lọ gbowó lọ́wọ́ ẹ̀. Jọ kí wá ní kí lè rí ẹ̀ gan.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí? Jẹ́ ká bá ṣaran wì tí ó bá ṣe ń pẹ́ ẹ̀gbọ́n mi gangan ni bàbá wèrè. Ṣé wọn ò rí young boy ilé ibi táwọn young boy tó pọ̀ sí tó lọ fẹ́ bàbá tó yẹ páyé wọn ti bàjẹ́ tí wọn ò lè ṣoríire mọ́? Ṣé mo pé bàbá yìí ò lè ṣoríire mọ́ ni? Tẹ́ lọ kí àgbàlagbà mọ́lẹ̀ tẹ́ gbé yẹn sábẹ́. Olórí burúkú làǹtí mi.
Ò ní kí ló tiẹ̀ wá ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ tó wà ní àǹtí aláǹtì. Níbo ni kò ti bẹ̀rẹ̀ láìfún wọn? Níbo ni kò ti bẹ̀rẹ̀ ẹ́?
Wo ọ̀rẹ́ mi, ìwọ ló ń kànú wọn. Àwọn ogun kànú ara wọn tó ṣe wáyé. Tó bá ṣe wọn ni kò ṣe ṣọ̀rọ̀ ara wọn kò káyé Ọlọ́run.
Ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ, ẹ tètè lọ mú ọkọ àǹtí yín o.
Mú wọn lọ síbo?
Tó bá sá lọ.
Sá lọ síbo?
Ó dàárọ̀ nìyẹn. Kó má yẹ pàǹtí ẹ ló máa padà ṣẹ̀wọ̀n.
Máa gbọ́. Ẹni tó yẹ pé ó ti wà nínú kírímọ́njẹ. Kí ni mo sọ fún ẹ? Ó ti wà nínú kírímọ́njẹ. Àwọn tó kówó fún báyìí wọ́n ọ̀dẹ̀ yìí lẹ́yìn ẹ̀. Wọ́n ń tírèsì ẹ̀ káàkiri báyìí ni. Wọ́n ti mú un látànà.
Ó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́.
Ó ti ń ṣẹ̀wọ̀n báyìí, ó ti ń jẹ̀wà báyìí. Ìjọba mú ẹ. Ìjọba ṣó mọ̀ pé ìjọba amúnimóògùn ni wọ́n ni. Amúnimóògùn ni wọ́n. Ó pẹ́ kó tó mú wọn, ibẹ̀ lọ́ máa kú sí. Ẹ̀gbọ́n mi á lọ wá young boy. Ẹ̀yin tẹ́ dì síwájú tẹ́ dì sẹ́yìn. Ẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni, ṣé kọ́ já ìtọ́ ló fẹ́ àbúrò àṣẹ fàájì?
Fàájì ẹ̀ ló máa fẹ́
Fọwọ́ rẹ̀ ṣe ra ẹ̀. Fọwọ́ rẹ̀ bù kó fọwọ́ rẹ̀ ṣe ra ẹ̀. Yé pa. Ọlọ́run ṣe rí ẹ báyìí kí n tàn yín. Ayé dùn jẹ jùlọ lọ. Ọlọ́mọ ẹ̀ka jẹ̀yà.
Àmín.
Àmì o, òdodo àdúrà ni. Gbádùn ló make sense. Ó dá mi tiẹ̀ rántí pé mo ti jìyà sẹ́yìn mọ́ Ọlọ́run.
Long story ló.
Nǹkan tó wà nílẹ̀ yìí tó bá ń gbọ́ ó pọ̀,
Wo ọ̀rẹ́ mi sórí tí bá tiẹ̀ ti kọ́kọ́ rí ẹ báyìí, inú mi máa ń dùn.
Bàjẹ́.
Àbí Ọlọ́run ẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ kan mo tiẹ̀ wá bẹ́ẹ̀, ṣó rántí ọmọ tó rìn lọ tó sànkun lọ ń gbà kan nu Báíbù? Ọlọ́run, mo ti sọ kó padà.
Ṣé ìyẹn prodigal son?
God bless you, ọ̀rẹ́ mi, I swear, mi gangan ni.
Ó ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ mo nínàkúnà nú báíbù.
Ọlọ́run.
Ẹ kò sí wàhálà, kò sí bóbìnrin náà ṣe máa gbúrò owó tí ò ní change voice. Ẹ máa change voice, ṣe bóbìnrin ló bí mi. Ṣé rí, ẹ má yẹ kí n tàn yín. Mo lówó lọ́wọ́. Eléyìí kọjá pé ó fẹnu ṣe, ó kàn ń sọ̀rọ̀, owó wà ńlẹ̀. Tẹ́yìn bá fẹ́ mọ tí mo sọ, mo lè pa yan tí máa pa máa tán o.
Ọ̀rẹ́. Dé last bus stop tó bá gbọ́ ibi ni mo máa kú sí.
Ẹ dúró ló ẹ ló ẹ wá ẹ wá ẹ wálé ẹ wálé.
Àkúlé wa ṣe ó dẹ̀ rò pé ó ti clean gbogbo ẹ̀.
Ẹ lè rí stain ẹyọ kan báyìí lọ.
Mi lè rí. Ẹ kí ló wá ń ṣẹlẹ̀, kí ló fẹ́? Ah, sórí ẹ pé ṣá, àwọn wo làwọn sàáwù ẹ̀ ń bí?
Ṣiṣẹ́ tiẹ̀ wà ń bí.
Kí ló ń gbẹnu sí, kí ló ṣẹlẹ̀? Wá. Ok, ìwọ náà mọ̀. Ah, ẹ̀gbọ́n kan tó sọ.
Kí ló wí?
Àrà orí ọmọ yìí ti yí o. Ó ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n sábà ń wá béńbé. Ṣé kò mọ̀ pé tó wà náà kọjọ́ ro ní béńbé ni?
Ọmọ ó dàpọ̀ bó ṣe ń lọ.
1 million mi tí mọ̀ pé mo náwó.
Yé, mo jẹ́rìí ẹ.
Mi ṣeré.
Mo jẹ́rìí ẹ.
Àti bá ń gbọ́ kí mò ń sí è.
Mo jẹ́rìí ẹ.
Ìwọ náà lákàntì.
Tẹ àkáǹtì ẹ síbẹ̀.
Ìwọ náà lásà. Ó mọ̀ ọ̀kan tó ń jẹ́ àṣà.
Tálíkà náà ní àkáǹtì, kí lẹ̀ ń sọ yìí?
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí tí ò yẹ yìí ni pé anytime tọ́lẹ̀ mi bá ti gbọ́ pẹ́, tí client bá ti sanwó, tó bá ti dún gbàgán gbàgán, àwọn àbí àbínú mi máa dùn ṣáà ni.
Ọlọ́run.
Bóyá wàá sìn ó ti gbọ́ pé àwọn client tún sanwó wọlé.
Irọ́ ni.
Ọlọ́run.
Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run.
Yé.
Yé.
Sori máa kí n tún ẹ.
Nítorí Ọlọ́run.
Sori máa kí n tún ẹ.
Ìwọ máa lọ jàre à.
Ọ̀gbẹ́ni ṣùgbọ́n bá tiẹ̀ lọ́nà mí ní níbi sẹ́yìn owó.
Jọjọ.
Ọlọ́run.
Ó dàbọ̀.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Mi tí ṣe tí wọ́n fi lè gborúkọ mi sí gbogbo pépà. Ṣó ti ẹyin tí mo dẹ̀ lè ṣe náà ni pé kí n kẹ̀yìn méjèèjì mọ́lẹ̀ níta gbangba báyìí. Orúkọ mi á wọ̀ lu àwọ̀ gbogbo ẹ̀. Wọ́n lè mọ̀ pé ọ̀gbẹ́ni ṣéǹjì wà lẹ̀.
Mi ò sá, èmi kò sá.
Ṣẹ́yìn bẹ̀rù ó dà kó lè 20 5 million.
Oyè.
20 5 million.
Ọ̀rẹ́ mi, mo abẹ́ ẹ dúpẹ́ o. Ẹ wo ajá tó relé ẹkùn tó bọ̀, ó yẹ ká kí kú oríire o.
Wo èmi gangan lọlọ́pẹ́. Èmi báyìí ló yẹ kí n gbàlù, kí n máa jó, kí n máa dúpẹ́. Ah, ọ̀rọ̀ tí èèmọ̀ wọ́. Àwọn ọlọ́pàá ẹ ya wèrè o.
Ní gẹ́gẹ́ àwọn ọlọ́pàá wo ló ya wèrè kí ni? Jọ torí ọlọ́gbà tí mò ń sọ fún ẹ, ṣé o gbọ́? Ẹ ṣebí wọn ló gba tẹ́sì sílé ọ̀rẹ́ ẹ jẹ ni aláṣìírí ẹ.
Ah, ayẹlẹ o, ìbò sí o. So Tẹ́sí ò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ mọ́ báyìí. Ah,
Èmi sọ pé kì í ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ wa ni.
ọwọ́ epo ti yé mi.
Rárá o. Wo, mo ṣàbẹ̀ dúpẹ́. Ká ní pé tẹ́sí ká ní wọn ò rí mú ni. Wo kọ́ tí wọ́n bá ṣe fún ẹ sórí bẹ́ẹ̀ ni wàá máa gbé.
Wo Ọlọ́run ọba tí mò ń sìn báyìí kò kí ń fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run tó yọ mí yóò ní màá máa gbégbá ọpẹ́ fún títí láì. Ah, Olúwa o ṣé o.
Pẹ̀lẹ́ o.
Tó bá mọ tí wọ́n fi ojú mi rí, àwọn ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé pẹ́pẹ́sẹ́ o, nítorí pé ó jọ́rẹ́ mi o, mo gbọ́dọ̀ mọ ibi tó ń jẹ́ sí, mo gbọ́dọ̀ mọ ibi tó ń rìn sí o. Ah, orí ló yọ mí.
Ìwọ náà rí báyìí. Àwọn ọlọ́pàá tún mọ̀ pé kòríkòsùn ẹni nínú ilé ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́.
Of course.
Àwọn náà ló ṣàyọ ẹ́.
Wo Olúwa o ṣé o, ẹlẹ́dàá mi o ṣé o, àdúrà ìyá mi gbà lórí mi. Wo nílé ayé mi, irú ẹ̀ ò jẹ́ ṣẹlẹ̀ sí mi mọ́ láíláí.
Kọ́gbọ́n.
Ah, Olúwa o ṣé o.
Kàn mí, kí ló máa ń ṣe ẹ náà? Mo ní kó lọ wọ Túnjí ní ẹ̀wọ̀n. Ó sọ pé ò lọ. Mo tún wá pè ẹ́, ò gbé kọ́. Kí ló máa ń ṣe ẹ náà? Ṣé kì í ṣọmọ ìyá ẹ ni?
Àǹtí, kí ni mo fẹ́ lọ wò wọ́n fún? Ẹ sọ fún mi, kí ni nǹkan tí mo fẹ́ lọ wò wọ́n fún? Kó tó di pé wọ́n ṣe orí burúkú tí wọ́n ṣe kó tó rẹ̀wọ̀n rè mí ìṣàlàyé fún yín ni. Ṣé mi sọ fún yín pé kí ni wọ́n ṣe máa láwọn fẹ́ lọ dúró fẹ́yàn kan pé àwọn fẹ́ lọ ṣẹ̀wọ̀n? Ẹ wá ní kémi lọ wò wọ́n, kí n lè lọ wọ́n, kí n dé kọ́lẹ̀ ní à èmi náà tún lọ sẹ́wọ̀n àbí èmi ò lè lọ wò wọ́n o.
Kàn mí, ọmọ ìyá ẹ ni.
Ẹ kò ní mí nìyí.
Lóòótọ́ ńgbà tó fẹ́ ṣe kíní gbogbo wa la pawọ́pọ̀ la bá wí. Kò dẹ̀ gbọ́ nìyẹn, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nà. Ṣé wọ́n wà ní débẹ̀ kó lọ wò? Èmi tí mo wá lọ síbẹ̀ ńkọ́?
Ẹ Ọlọ́run máa ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ́, ẹ tún lọ bọ́, èmi ò lọ bí kankan. Nǹkan tí máa sọ nù.
À, ó dájú. Kàn mí, ó dájú.
Ẹ wo,
Kò dẹ̀ kó o ṣe báyìí. Ó ní iye kan lábàáhùn kò ju mẹ́ta lọ nà.
nígbà tẹ́mi ń bá wọn sọ̀rọ̀, kí ló tí wọn gbọ́? Kí ló tẹ́yìn ò bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn? Tẹ̀wá yẹn ṣe sọ yẹn sìn. Ẹ wò wọ́n náà, tí ó máa ṣe pé ká ní wọn ìbò yẹn náà ti gbà lọ́wọ́ wọn yẹn. Àbó yẹn kan náà ti gbà lọ́wọ́ wọn yẹn. Owó tó yẹ kó gbọ́ orú èmi ṣùṣù kan gbélé mi lọ́wọ́. Igbe gbà o, owó dọ̀wọ́ ẹ o, máa tọ́jú ẹ o. Kọ́ ọ̀ bẹ́ẹ̀ táwọn bá dé látẹ̀wọ̀n táwọn lọ yẹn, wọn ò ní dé bówó. Tẹ́gbọ̀n bá dé tó bá ta sí mi, tẹ́gbọ̀n bá dé tó bá kí mi, máa bójú wọn jẹ́.
Àwa lè torí wípé wọ́n gbé owó lọ ní ọwọ́ ẹ̀ ká sọ pé kì í ṣe ọmọ ìyá wa mọ́ wọn.
Ẹ̀rọ lọ.
Ara mi bù máṣọ. Tó bá ti dé, ẹ sọ fún wọn kó má kí mi o. Tó bá kí mi, màá bá wọn fa wàhálà o.
Kò yẹ kó ṣe báyìí o.
Wọ́n gba dúró owó yẹn lọ́wọ́ dìdìrín wọn, wọ́n tún lọ ẹ̀wọ̀n sàrà. Ẹ wá ní tó bá kí mi, tó bá kí mi, ẹ̀ rí nǹkan tó máa ṣe.
Kàn mí, kò yẹ kó ṣe báyìí o. Kò yẹ kó ṣe báyìí, kò síbi tá a fẹ́ tì sí o. Kò síbi tá a fẹ́ tì sí, mò ń sọ fún ẹ o.
Bọ́sítà o, mo ti dé o. Ibi tó rán mi lọ, mo ti dé o. Chief, bọ́tà o.
Ayélujára ni o.
Ìwọ ni mo wá bá o. Chief, bọ́sítà. Chief ńkọ́? Chief ni mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n kọ́ mo lọ́rọ̀. Mi ò lọ́rọ̀ pẹ̀lú ẹ̀, my friend.
Ẹ wá ní sùúrù, wọn pariwo bíbá yìí.
Chief ni mo fẹ́ bá lọ́rọ̀, mo ń pariwo níbo? Níbo ilé kí ló kọ́ tí ó tó ní mo ń pariwo ń bẹ̀?
Kí ló fa ariwo? Kí ló ṣẹlẹ̀?
Ra ẹ̀
I don't want to hear your voice. Go and call your boss for me. Give me patience at all. Please, let
ọ̀rọ̀
Sir, mi ò understand,
me see chief.
yìí lọ
mi ò understand colour problem báyìí.
Oh, understand kí ni?
mi lọ mi
Kí ni colour problem?
Kí ló understand? Chief, àṣẹ lè tèmi sí inú gidi lọ́hùn kẹ́tù àgbà owó lọ́ọ̀ mi.
ibi tọ́rọ̀ dúkọ kò sẹ́ni lè sọ, ibi tọ́rọ̀ yìí gbé
Ah, o lè ní, o lè ní you are dé.
Mr. Olatunji, calm down.
lọ kò sẹ́ni lè mọ̀ o.
Calm down. But kí ni ò bá ṣẹlẹ̀ pẹ̀lú ìhà tí mo kọ sí yẹn?
Àmọ́
Ẹ tẹ́ ẹ wá lè wá bá mi nínú ilé kájọ sọ débi pé ẹ wá ń pariwo, gbogbo ará àdúgbò ń gbọ́ wa.
ronú jinlẹ̀ o.
It's not good.
Kò sí nǹkan kan tá a máa sọ, gbogbo ẹ̀ máa tú síta ni, gbogbo ohun tá a bò, gbogbo ẹ̀ làwọn èèyàn máa rí.
Sir, ẹ jẹ́ kí n dín pẹ̀lú báyìí, ẹ jẹ́ ní sùúrù jáde.
Shut up, my friend. I will blow you if care is not taken.
It's okay, it's okay. Mr. Olatunji, look here.
Abeg, don't latuji me. Don't latuji me.
Ṣé ká dín pẹ̀lú báyìí?
Ẹ ṣé nǹkan tẹ́ ẹ ṣe fẹ́ mi tẹ́ ẹ lè ṣe fọ́mọ yín? Ṣé ẹ lè ṣe fọ́mọ yín?
Kí ni mo ṣe fún ẹ?
Ah, ẹ ṣé
What is going on?
Ẹ kí ni?
ìwọ ni ọmọ tí mo lọ bá ṣẹ̀wọ̀n? Ìwọ ni ọmọ tí mo lọ represent lẹ́wọ̀n? O tún wá ní kí wọ́n á gbowó lọ́wọ́ mi.
Ẹ
Tó dáa bẹ́ẹ̀.
Sir, sir, ẹ jẹ́ kí n dín pẹ̀lú báyìí now.
Tó dáa bẹ́ẹ̀.
no, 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 no.
Daddy, man, who are you?
Ẹ no, no, ẹ sọ ẹ má lọ síbẹ̀, má lọ
Who are you? Ẹ jẹ́ kó lẹ̀.
If you touch me, I will burn you.
síbẹ̀.
I will burn you alive.
Mr.
You will turn to ash.
Olatunji. Mr. Olatunji. Ẹ ṣe nǹkan tó dùn mí o.
Ah. Yes now, ẹ fún mi lówó, ìgbà tẹ́ ẹ gbówó fún mi láti lọ bá ọmọ yín yìí ṣẹ̀wọ̀n.
Daddy.
Ẹ gbowó lọ́wọ́ wa jáde, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ gbowó ni.
Shut up, my friend, get up. I'm not talking to you. You are bullshit.
Yàrá who are you?
I'm talking to your chief.
Daddy, ẹ ká sọ sà.
How are you, Jọ?
Wait, sir.
Ẹ look here.
Ẹ wo, ẹ̀yin náà lè bá a dá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kéèyàn gbé owó fún mi kó tún wá rún àwọn èèyàn kó lọ gbà lọ́wọ́ mi lójú ọ̀nà. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Mo lọ bọ́ ohun ẹ̀ṣẹ̀ wọn ọmọ ẹ̀yìn.
Mr. Olatunji, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo játijàti yìí náà? Àwọn ará àdúgbò ń gbé wọn lísìn sí nǹkan tó sọ yìí náà.
Ará àdúgbò tí gbọ́
Hey, shut that your trap.
gbogbo South Nigeria ni wọ́n fi gbọ́. Ó dìgbà ẹ̀rí inú pépà láàárọ̀ la. Ẹ̀rí inú pépà láàárọ̀ la. Ṣé ẹ̀lẹ́ lórúkọ tá a fẹ́ protect? I don't have any name to protect again. You have your own name to protect. You see it. Ẹ rán yàn lọ láti wá gbọ́ lọ́wọ́ mi.
Ẹ ní sùúrù, Ẹ ní sùúrù.
Ẹ̀yin ò lè burúkú yìí.
Ó dà pé mo gbọ́rọ̀ owó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó gbówó fún mi. Ó gbówó, mo lọ bọ́ ọmọ ẹ̀ṣẹ̀ wọn.
Ẹ ní sùúrù.
Ó gbówó fún mi.
Ah, ah, stop that!
Daddy,
Stop waiting. Don't There's no hidden, no any hidden at all again.
Stop that!
Daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọkú ẹ̀wẹ̀, ẹ ní sùúrù. Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀.
Kí lẹ mi ṣe
What is it?
Ẹ wá ṣé mo mọ̀ yìí ni kílẹ̀ mí pé mo wí bẹ́ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ kílẹ̀ sọ náà.
Ṣé ẹ sọ ni?
Sọ kí ni?
Kí ni?
Wá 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 wá, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ sí wo ẹ̀gbọ́n ẹ̀ bọ̀ wá gbó lọ chief lọ́la.
Yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlá ti yá jù.
Bí everything ẹni ṣe mọ̀ bọ́ọ̀lù ló máa jẹ́ náà. Ó mọ̀ pé èmi ò lè lọ ṣiṣẹ́ yẹn, ìwọ náà lè lọ ṣe wọ́n mú ẹ. You understand? Fọwọ́ ló mọ́ tó wáyé báwọn guys mi sọ̀rọ̀ tó máa bá gbowó síta náà, kí ló ṣe é?
Ẹ má bínú jọ, time ló fẹ́ sanwó yẹn lọ́la, time lẹ̀gbọ́n fẹ́ gbowó.
Wá tí bá ti mọ time òun ni bá kọ́kọ́ sọ fún ẹ, mi ò mọ time but wọ́n kọ̀ọ̀kan ní mo fẹ́ kó mọ̀ ní pé èmi àti chief àjọ máa wà láti àárọ̀ títí dalẹ́. So tẹ́gbẹ́ bá yẹn ń dé gbàgbà báyìí, èmi á máa pè é àbí kí n text ẹ, any one of the two ni máa ṣe fún ẹ náà. Jẹ́ ká gbowó ìsìta kí ló ń
Ọlá mi.
bọ́bọ́ yìí ronú.
Ọlá. Ọlá mi.
God, oh my bọ́bọ́ ìjà ara ìjà ara ẹ.
Ọmọ chance rè o, tí màá ti lówó lọ́la yẹn, ó ṣọ́ mo lè má lówó mọ́ láyé o.
O lè má ní mọ́ láyé láyé, but tèmi ṣe wà, èmi fẹ́ lówó, èmi nìkan tèmi fẹ́ fowó ṣe, tó bá nìkan tó fẹ́ fowó ṣe.
Ọ̀rẹ́ orí mi ti ń jí, mo ti ń kakú. Bí mo ṣe ń ro, mo ti ń ro gbogbo ẹ̀, mo ti ń kakú.
Mo trust.
Gbàgbé. Ṣe bọ́ọ̀là ni? Gbàgbé. Máa rí ìwọ kan ṣé ẹ̀pì ẹ̀ fún mi. Tó bá ṣe ń dé, pè mí. Tó bá yẹ fẹ́ kúrò, pè mí. Fi tó kulẹ̀.
Tó dà ohun tó yín sọ̀rọ̀ ń dà pé èmi nìkan lèmi nídìí owó, torí ohun tó ń gègé sẹ́yìn ni.
Mi gègé sẹ́yìn iwájú, mo ń gègé lọ sórí pé mo ti lọ score ní àìwò bá nǹkan kan ní.
So
Gbàgbé. Tó bá ti dọ̀la, ìwọ kan pè mí. Tó bá yẹ dé, tó bá lè fẹ́ kúrò, pè mí. Tó kù kékeré ni. Ọ̀gbẹ́ni jà lọ ṣe fàájì.
Ah.
Èmi gbọ́dọ̀ tó sọ ẹ ò ṣe torí èmi náà ní pé kẹwàá iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, owó ti di ọmọ aláṣẹ là. Ṣe rí
Kan tí mo mú wá ni business yẹn dẹ̀ ní ṣe pẹ̀lú owó tó pọ̀, owó tó ti ń bá.
Dákẹ́ ń bẹ̀rẹ̀ jàre, owó tẹ owó lọ́pọ̀lọpọ̀ kan ni. Wo ojú làkà yìí, wo àwọn tó jókòó síbẹ̀, ṣé o mọ̀ pé wọ́n lè fọṣẹ fún wa ni?
Mi ìṣàkíyèsí.
Torí kí ni bí ti báwo?
Ẹ ṣí èrè ni wọ́n ní kàdídé, wọ́n bẹ̀rẹ̀ pé torí kí ni.
Ẹ wá síbà, àá náà wá síbà ní báwo lè máa yẹ kó kàdídé? Ó ní kúrẹ́ fún kọ́tò sọ yẹn o. Ó ní.
Ìgbà tá a fẹ́ kọ́ta kẹ́kọ̀ọ́ sí.
Àbúrò fúkúrú yálà yá ẹ̀.
Torí bó ṣe rí.
Filẹ̀.
Eléyìí ò ti rí ìbínú ògiri.
Filẹ̀.
Mo máa gbọ́rọ̀ dáadáa.
Àní o filẹ̀, ṣé wò rí pé kúrú lórí ẹ̀ ni? Lórí ẹ̀ bóyá wà kú sí wa lọ́rùn, wò filẹ̀.
Mo ń gbọ́ bàbá sọ.
Èmi ni mo má bínú. Ṣe rí ní tí mò ń sọ pa ẹ̀, owó ńlá ni, owó tó gọbọi, ₦20 million. Nǹkan tí mò ń sọ pa ẹ̀ nìyẹn. Yes. Ọ̀la lọ́la òde ni iṣẹ́ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí. Ṣó ti yé yín? Ó fẹ́ lọ gba owó yẹn níbì kan, ₦20 million yẹn. Bí dẹ̀ ṣe ń wò ó, ṣe é ṣe kó jẹ́ pé tó bá gbowó yẹn tán, báǹkì ló máa fẹ́ gbé lọ. Gbogbo bí tó bá tiẹ̀ wò tó fẹ́ gbé lọ, ẹ̀yẹn kò bẹ́ẹ̀ mi gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé mi ò lè ṣiṣẹ́ yẹn fúnra mi o. Kí ó ti yé yín, kì í ṣe pé mi lè ṣe bọ́ ẹni yẹn mojú mi, ó dẹ̀ mojú Stone ni mo ṣe wò pé kí n bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ kẹ́ bá mi ṣe.
Ẹ ní sùúrù náà, ní sùúrù jọ. Security wo ló fẹ́ tẹ̀lé máa yẹn gbogbo? Ṣé SARS ni àbáwọn sójà?
Èdè àlà ń sọ̀rọ̀ pẹ̀ yìí, SARS bá wo kó mọyán gángan.
Mama, kí SARS tẹ̀lé, kí sójà gọgọgọgọ kó tẹ̀lé, máa ebi kú, máa pa ogun ọ̀dànù ni. Ọlọ́run gbọ́, àwọn yẹn kẹ wo.
Àní kò tiẹ̀ sọ̀rọ̀ SARS bó ìwà yẹn, tẹ́ bá mú 40 kan fún, ó gbowó lọ́wọ́ ẹ̀.
Tí a bá ti wá ṣe ètò bísẹ̀sì tán, èló gọ́gọ́gọ́gọ́gọ́ lówó títí títa wa?
Ẹ ó yẹ kẹ́ ti mọ, ẹ mọ̀ pé mi ò kì í fẹ́ kó ogún ológun mọ́ tèmi. Ní tó bá ti jẹ́ tèmi máa yọ, tìtọ̀dọ̀ yín náà máa fún yín ní 70-30 ní.
Ó ní kúre.
Kí ló rí?
Ó ní kúre fún nǹkan tó sọ ẹ̀. Ṣé nígbà tí yàrá ìyá ẹ jókòó sórí bíbá ẹ, ó máa lọ fẹ̀ ìrọ́kú wá fún ẹ, ó máa gbówó dé. Tó bá tiẹ̀ bẹ̀rù ọjọ́ orí ẹ tó rò tèmi, wàá ṣáà rò ti ewu orí yàrá ìyá ẹ tó jókòó yìí. Ẹ alágbówó yẹn ni wọ́n lọ fẹ́ kó 30 fún ìyá yìí. Ó dájú o, ó dájú o, èèyàn burúkú ni ẹ o.
Ó dá mọ́tò lọ náà wòye sọ̀rọ̀, kí ló tó ń ṣe bí olè báyìí? Ẹ kí ló tó ń ṣe bí olè?
Iṣẹ́ kí ni mo ń ṣe?
Iṣẹ́ tá à ń ṣe jẹun ni.
Tí màá ṣiṣẹ́ rẹ̀ bá bọ́ọ̀lù ìfẹ́ wa bá mi bíbà.
Ẹ nígbà tá a mọ̀ pé ṣé olè lẹ́ṣin lẹ́ṣin máa ń mú 70 kémi mú 30. Èmi tí mo mọ bówó ṣe jẹ́, tí màá ṣe pé bí tó bá yẹ kí mo ní nǹkan tó mo rẹ́ nìkan tó lè ṣe kankan fún mi tójú mi máa fi change mi, ṣé mi ní gbowó yẹn fúnra mi?
Lọ ṣe fúnra ẹ̀ gbà yẹn.
Ó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, gbé òórùn ẹ̀ kó gbà kó máa kó ṣe ẹ̀ lọ
Bọ́tà.
Ẹ ẹgbẹ́ nu òṣìṣàn, kí lẹ wá fẹ́?
mi dé ṣe mọ́.
Ẹ ti mọ̀ pé kò sí pé mi lè bá yín jà náà ni. Kí lẹ fẹ́?
60-40.
Ta ni 60 ta 40?
Àwa ní 60 wo ni.
A má ṣe bẹ́ẹ̀ rárá. Má ṣe wo, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe ní 50-50.
Ìyá nǹkan tẹ bá ti sọ ni mo gbọ́. Ẹ mọ̀ pé ẹ̀yin ni fáàmì ó ti ṣe yín sìn ṣó ó tẹ́ yín lọ́rùn.
Ẹ má má dájú tán.
Kò sí wèrè, dọ́gbadọ́gba ni.
Ẹ ṣùọ̀.
Ọmọ ìyá.
Ẹ
Àwọn ò kí ń parọ́. Bọ́yì sọ nìyẹn, 50-50 ti dà.
kò sí bọ́ọ̀bẹ̀.
Bọ́yì tí àti ẹ̀ kọ́kọ́ gbowó dé náà. Ẹ wo báyìí fẹ́ ṣe àìlẹ̀ gbowó dé.
Ẹ mama, ẹ gbádùn ẹ.
So ìwọ lè fọ ẹ̀dá tó dáa gbọ́dọ̀. Ìwọ ló road love sí Mr. Ọlátúnjí pé kó gbowó lọ́wọ́ ẹ̀. You.
Èṣù ni, èṣù ni, èṣù ni.
Ha!
Èèyàn máa níkà o.
Ìwọ.
Ó ẹgbẹ́ báwo ni o ṣe rí ládùúrú gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ? Ẹ́ ládùúrú gbogbo mi ò fọwọ́ bí èèmù ẹ. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ, Stone. So ìwọ ló padà lọ lẹ́yìn láti lọ gbowó lọ́wọ́ Mr. Ọlátúnjí.
Dáàdi, èmi kọ́, èṣù ló lọ, èmi kọ́.
Èṣù ẹ̀ dẹ̀ máa lù ẹ́ pa ni, Stone.
Èṣù yẹn ló máa sìn ẹ́ díẹ̀ wọ̀n. Màá make sure yìí pé o ṣẹ̀wọ̀n 20 million. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ayé mi ò jọ bẹ daddy, ẹ jọ̀ọ́.
Ẹ ti géètì yẹn, tí géètì yẹn fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ daddy. Daddy, ẹ jọ̀ọ́.
Ìwọ ní kó lọ gbowó lọ́wọ́ aláàánú mi.
Ẹ bá bẹ daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n. Ẹ bẹ jọ̀ọ́, ẹ bá daddy, èṣù ni, èṣù.
Hello.
Èṣù ni daddy, èṣù.
Hello. Ẹ Mr. Ọlátúnjí, ẹ ṣé gidigidi gan ni.
Yes, sir. Ọlọ́run ọba ló lọ́pẹ́, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o, nítorí pé ẹ jẹ́ kójú tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìran mi ò ṣẹ̀wọ̀n. Àbùkù tó fẹ́ fi kàn mí, tó fẹ́ kó bá mi, Ọlọ́run ò gbà fún wọn. Mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run wá fi ojú aṣebi wọn, ó jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀. Ẹ wò ó, mi ò tí bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín, títí dọ̀la mi ò lè dùn tán. Ẹ ṣé gidi gan, nítorí pé inú mi dùn fún oore tẹ́ ṣe fún mi. Ẹ kú àgbálẹ̀ mi. Mr. Ọlátúnjí, ẹ ṣe rí, òpin ọ̀sẹ̀ tó yẹ kọ́mọ mi lọ ṣẹ̀wọ̀n, òun lẹ gbà wá sílẹ̀.
Yes, sir.
Èmi náà wá fẹ́ yà yín lẹ́nu lópin ọ̀sẹ̀ tá a mú yìí, nítorí pé owó tẹ lọ tìtorí ẹ̀ ṣẹ̀wọ̀n, wọ́n gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni, sir.
Gbogbo ẹ̀ ni mo gbọ́. Èmi náà wá fẹ́ compensate yín lópin ọ̀sẹ̀ yìí. Mo ti ṣètò ilé kan sílẹ̀ fún yín. Mo dẹ̀ fi mọ́tò ayọ́kẹ́lẹ́ kékeré kan mo fi tí ń dì pẹ̀lú ₦5 million kẹ́ bá fi wá nǹkan ṣe. Irọ́, ẹ mọ iye ara yín ni, nítorí ẹ mọ nǹkan tẹ́ ṣe fún mi bó ṣe ní weight sí. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Títí tí máa fi jọ́lọ́run pè, màá máa dúpẹ́ lọ́wọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé ẹ kó mi yọ nínú ìtìjú ayérayé ni? Anything tí n bá ṣe fún yín, nǹkan kékeré ni èmi kà sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, sir.
Ẹ̀yin lẹ ṣé.
Mo dúpẹ́ dúpẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́.
Because tí ì bá ṣe pé ọlá Olúwa náà, ṣebí èèyàn ló lọ ló padà báyìí. Àìmọye àwọn èèyàn tó wà lọ́hùn tí ò padà síbí, ọlá Olúwa ni. Mo dúpẹ́ dúpẹ́, sir. Ẹ ṣé gan, sir. Mo dúpẹ́ gan, sir.
Ṣẹ́rí sir, tí daddy mi tí wọ́n bá ṣe ìkan tó sọ pé àwọn fẹ́ ṣe fún yín, tí wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó ti yẹ yín sí sir. Ṣẹ́rí, tí kì bá ń ṣẹ̀yìn ni mi ì ní rí Fọlápé. Tẹ bá mú àtìgbà tí mo ti wá Fọlápé, ìkan tí mo ti ẹ̀rù tẹ́lẹ̀ ni wípé bóyá ó tẹ̀ ti travel out. Ṣẹ́rí, ìkan tẹ́ ṣe fún mi yìí, ẹ wo, mo mọ̀ pé from my own side, sir, màá gbìyànjú láti fún yín ní àwọn owó kan.
Ta ló dá gbogbo eléyìí lẹ̀? Ẹ ṣe bí ìwọ náà ni. O sì rántí Fọlápè. Ẹ o sì rántí Fọlápè. O ò máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́. Gbogbo wàhálà ó mọ nǹkan tójú mi rí kó tó di pé mo rí ẹgbàá yọ. Ẹ o kàn kó mi sí yọ́yọ́, kó mi sí wàhálà. Mo wá ń sáré lọ, mo ń sáré bọ̀, mo ń sáré lọ sókè, mo ń sáré bọ̀. O ò jẹ́ kí n fi ẹ̀mí mi sórí òróró. You have problem. You have problem. Ẹ o mú obìnrin, obìnrin, o bẹ̀rẹ̀ sí ní gba síbí gba sọ́hùn. Ìyẹn wá sọ pé oyún dé. O wá ní kó lọ yọ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Daniel, ẹ̀ẹ̀mẹ́ta lọmọ yẹn yọyún fún ẹ. Ẹ débi pé wọ́n wá sọ pé bóyá lọmọ yẹn máa róyún ní mọ́. Ẹ ṣé nǹkan téèyàn ò bá ní ṣe, ṣé dandan ni kó máa promise empty, kó máa fún ní empty promises ni? Mo béèrè ni. Nǹkan téèyàn ò bá ní jẹ, èèyàn ò kì í fi irun mú. O tún wá mọ́mọ́ lọ́mọ míì, o gbé yẹn sílé, o gbé yẹn sílé, o fún lóyún, ò jẹ́ kí n gbọ́ nípa ẹ̀. Débi pé yẹn wá kú sí yẹn, wọ́n lọ ẹ mọ́rin. Idiot. Wọ́n á ṣe ẹ Fọlápé, Fọlápé, Fọlápé. Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run kàn fẹ́ gbẹ́, ó fẹ́ tú ẹ sílẹ̀ ni. Béèrè pọ̀ Fọlápé. O tún fẹ́ lọ́rọ́ yẹn náà jẹ oníranù. Ẹ jọ̀ọ́ jàre, ẹ mo rò bí Ọ̀nà yín, because mo fẹ́ lọ fún lunch nísìn, bóyá tí bá ti ń lọ kájọ ìyá ń bẹ̀.
Kò burú sir.
Ẹ lè wíwọ̀.
Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. Iṣẹ́ òkùnkùn ó yàtọ̀, ó yàtọ̀. A ò lè fi wé ìmọ̀lẹ̀ o. Ó yàtọ̀, ó yàtọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ẹ má ṣe iṣẹ́ òkùnkùn. Ìgbà wo lẹ̀dá ronú láì ṣe bí ọ̀rọ̀ ẹ̀dá kan mí lóminú. Ohun tó ń fọ́ ni lórí o kò yẹ kó pa ni lórí bí ata òpin ọ̀sẹ̀ o. Ó kàn mí lóminú ọ̀rọ̀ ayé yìí o. Òkùnkùn ọkàn lè ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹ̀dá ò máa gbọ́n bí Ọlọ́run. Òun ló kú yé, òun ló kú yé. Ohun tó dé tíbi fi wà nínú ìrẹ̀, òun ló kú yé. Àmọ́ ohun tó ń fọ́ ni lórí ọ kò yẹ kó pani lórí bí ata